Ẹ káalẹ́ o. A dẹ̀ káàbọ̀ sí orí ètò. Lórí ọ̀rọ̀ owó tí ògbóni olè tó jí, ìyẹn ọmọ tí wọ́n ń pè ní Maureen Bádéjọ. Àti continuation of ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́, ìyẹn ti ọ̀rọ̀ Àbíkẹ́ àti Bukky Jesse. Ẹ bá wa share, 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 share kó gba ski. Àwọn mẹ́ta la gbọ́rọ̀ wọn wá lálẹ́. Maureen Bádéjọ ń tiẹ̀ ná nípa ọ̀rọ̀ tí Maureen Bádéjọ, Maureen the scammer. I'm going to use my face. I think that's going to be on Monday. I'm going to have a full analysis into the two shows she has had so far. One of which includes Sam Ojo, the other one which has to do with Chief Sunday Igboho Osha. Àwọn point kọ̀ọ̀kan wà tẹ́ ẹ̀ pick nínú ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Èmi dẹ̀ máa ṣe kíni, màá sáré fi hàn yín kíákíákíá kó tó pẹ́ jù, torí mi ò waste time. Ah, bó la tún já sí? Bó la tún já sí? Èmi máa fàwọn point yẹn hàn yín. Ẹ jẹ́ bá mi share, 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 share. Ayé yín ò ní bàjẹ́ jọ. Let's share this audio. Thank you as you do so. Adẹ̀kú ìnáwó talẹ́ àná. Ìnáwó àná yẹn ó lẹ́tìkẹ́, ó kọjá rádaràda. You won't believe pé látàná yẹn tí mo ti ṣe ìnáwó yẹn tán, ṣe ni mo kàn ń sùn bíi motherfucker. Látàná yẹn, nǹkan ṣáà ń sùn ní ṣáá. Adẹ̀kú ìpalẹ̀mọ́ ìyá wa, ìyáàfin, ìyáláyà gbogbo wọn, ọ̀gá ọ̀gá ọ̀gá. Tó bá ti fẹ́ ṣògo nù, ìwọ mẹ́sàn ìta. À ń pè wọ́n ní Dr. Esther Tokunbo Abọ́dẹ̀rìn, ìyáàfin gbogbogbò, aka Esabod Herbs and Root. A kú palẹ̀mọ́ ọdún eléyìí tó máa wáyé ní inú ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ìyẹn ní next week Friday, òun la máa bẹ̀rẹ̀ celebration. Ọdún náà celebration ti bẹ̀rẹ̀ láti sìn lọ. Dọ́dọ̀ ọmọlógo title this show, let me see. Àwọn àrùn mẹ́ta lórí ọ̀rọ̀ ọmọ ológun ni. Don't kill me, I can't laugh, I swear. Dodo, you should have used Maureen ugly wig picture. You people are not nice. Oh my God, I can't stop laughing. It's so funny. Rádaràda. Oríṣiríṣi rádaràda òun ni àárín. So, a kú palẹ̀mọ́ ti ìyáàfin Dr. Esabod, ìyẹn màmá wa Esteri, tí wọ́n máa pé 60 years old. You know, it's not easy. Kò easy láti ṣe kíni, kò easy láti clock age tá à ń pè ní 60 yẹn.
And kéèyàn clock 60 kó dẹ̀ ṣe máa look beautiful, radiant and lovely like màmá wa, ìyẹn màmá tá à ń pè ní Esabod. Ọlọ́run á bá wa mú ọjọ́ ró lórúkọ Jésù Kristi. I cannot wait to celebrate you. Aṣọ tí mo fẹ́ fi ṣe celebration mi, Ọlọ́run kúkú ṣe, ó kúkú ti ṣe kí ni, ó kúkú ti ready. Good evening, Fatima Omani. Good evening. Banke Banke. Good evening. I don't know if anyone, who is that? I don't know if anyone's having a show. I don't know what you're talking about. Ẹ̀hẹ́n, tí mo ṣe ń sọ lọ, adẹ̀kú gbogbo bó ṣe ń lọ lórí ẹ̀rọ ayélujára eléyìí tá à ń pè ní Facebook. Okay, so I bumped into Pause and Ponder show this afternoon. Although there's a particular video that I have been trying to post since yesterday. The video is not loading for some funny reason. I don't know why. And I love the fact that that video did not load. Because bóyá tó bá pẹ̀lú video yẹn ti load ni. Because you see, when you are watching shows on this Facebook, ẹ máa pick a point. Don't blank out the obvious. Always pick points. When I'm listening to shows, most especially tí n bá ti fi kíní headphone mi sétí báyìí tí mo fi ń gbọ́, ah, ọmọ, mò ń mú àwọn oríṣiríṣiríṣiríṣiríṣi vital points. Maureen Bádéjọ, ó ti pẹ́ tó o ti ń ṣe kínní. Ó ti pẹ́ tó o ti ń ṣe é. Sórí ẹlẹ́ṣẹ̀ kan, sorry, ẹlẹ́ṣẹ̀ kan, gbogbo ẹni tó bá ń ṣẹ̀, tó ń parọ́ mọ́ni, tó ń tako ni, kò ní lọ láì ṣe kínni, kò ní lọ láì faragbẹ̀gbà. Kò sí gbogbo irọ́ tó bá mọ̀ ń pa tó nílé ayé yìí. Ọjọ́ kan wọ́n ní ọjọ́ gbogbo ń tó lè. Yorùbá tó sọ bẹ́ẹ̀ tó ní ọjọ́ gbogbo ní tí ó lè. Ó ní ọjọ́ ẹyọ kan báyìí òun ni ti ẹni tó ní nǹkan tó jí, òun ni tó lóhun. If I'm not getting it wrong. You see, you, Maureen, you are very wicked, very heartless. As a matter of fact, ṣòro ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ ẹ wà lórí screen yìí, the same character òun ló wà lọ́wọ́ ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. Jẹ́ n kọ́kọ́ kí àwọn tèmi kí n tó bẹ́ sórí show. Sister Davina Mary, good afternoon. How are you? Mommy Rosalie Franklin, it's nice to see you. Mommy Anita Stanford, thank you for joining. Christiana Olasumbo, how are you, ma? It's nice to see you online. Mommy Adejoke Makojola, thank you for joining, ma. Who else is there? Let me look up. Arike Margaret, good afternoon, ma. Sister Shola Oloyede, good afternoon. Or good evening, sorry, rather. I think I've said good evening to Sister Nkeade. Mommy Happy Obi, good evening, ma. Mommy Ishlawa, good evening, ma. God bless you. Okay, so let me move. Let me move. Eli Madokoku. Good evening. Elini náà wà ń bílí ní kò burú. Ṣé you see the three of you tẹ́ wà lórí screen yìí, kò sí, your character is so similar to one another. Busayo Godawiye, thank you, sis. Kò sí ìyàtọ̀ nínú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. Now, I want you to take note of this. Those of you that you are speaking about Maureen Badejo, a ní fi Maureen lọ́rùn sílẹ̀. We are going to continue to hammer on Maureen because, Emo, you see, ó ní iye ọdún, ó ní iye oṣù tí Maureen tó fi ń bully àwọn pastors. And you know one thing is this: once Maureen starts, she doesn't stop. Once she starts, that is it. She does not stop. And once she starts, the annoying part of it is that ó máa máa pa irọ́ mọ́ ènìyàn. Ó dẹ̀ mọ̀ pé irọ́ lòun pa. Kò dẹ̀ ní dúró. Ẹ rí wípé àti Maureen o, Àti gbogbo anybody tó bá support Maureen lórí Facebook. If you look at the set of people tó jẹ́, ẹ rí i pé gbogbo wọn jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. And it's the reason why you have to be very, very smart and intelligent. You have to pick point when you are watching their shows. They will do everything within their power to get Maureen out of this shit that she's not going to come out of. We are going to continue to expose Maureen Badejo. We are not going to stop exposing her, no matter whatever which manipulative skills that is being used. Now, Mr. There's a gentleman on Facebook called Pause and Ponder. He came out this afternoon. Luckily, when he came out, he came out trying to twist what Maureen said initially. I am not deaf, and I will never talk about things that I don't have evidence for. Maureen made it clear to us that she opened a bank account under Chief Sunday Igboho's name. Not only a bank account, she also made it clear to us that she opened a PayPal account under his name. Now, there is a difference between we opened a supporters account and I opened a PayPal account under Chief Sunday Igboho's name. I have my evidence here, which I am going to present to you, so that when you want to have the next manipulative show, or when you want to twist what is not twistable, when you want to twist it, make sure you come. I mean, the show that Maureen had is already on YouTube, it's been picked up. It cannot be deleted. Wọ́n dẹ̀ sọ, wọ́n ní ẹyin lohùn tó bá ti jábọ́ báyìí, wọ́n ní kò ṣe kó mọ́. Maureen, today mo confirm wípé onírọ́ ayé àti ọ̀run ni ẹ́. Ọlọ́run gbogbo àwọn wòlíì pastors tó wá ń gbógun tì, ó ti finally mú ẹ. You are a pathological liar. You told us on your platform, you said you opened an account under Chief Sunday Igboho's name. Tokunbo Ayodele, you said you cannot open an account on someone else's name because they would ask you for identity when the account was opened. Well, that is what we are arguing here. How did she do it? Did she use a fake ID? And I will present my evidence for you so that you yourself, sir, that made that comment, you can help us ask Maureen Badejo how she managed to do it. Now, Pause and Ponder was having his show and he asked you a simple question. Can I ask you a question? Only maybe he might be getting it wrong. Ó ní òun fẹ́ clarify pé Miss Maureen Badejo, did you open an account under Chief Sunday Igboho's name, or did you say you opened a supporter's account under Chief Sunday Igboho's name? Two different statements. You said orí wọn ò pé ni. Ẹ gbọ́, ṣé yẹn possible? Now let us find out ẹni tó rí ẹ̀ ò pé. Ìjà wa lórí wa ò pé ni àwa tá a gbọ́ nǹkan tí Maureen sọ, àbí Maureen gangan lórí ẹ̀ dàrú? Ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ bá wa gbọ́.
Account tẹ ṣí, èmi ṣí account, mo dẹ̀ máa close account yẹn náà. Mo ṣí account, bank account, fún nǹkan tí mo ṣe yìí. Tẹ́ ẹ̀ bá mọ̀, èmi ò kì í ṣe ẹ̀yin. Ẹ wá jókòó, ẹ fẹ́ bà mí lórúkọ jẹ́. Mo ṣí account bí torí jẹ́ pépà yẹn. This is Chief Sunday Igboho account tí mo ṣí fún relele. Mo register ẹ̀. I'm going to close down everything. Mo register ẹ̀. I will show you certificate of incorporation ní ìlú yìí. Mo dẹ̀ ṣí account right away so that all the transactions tí mo ṣe pátápátá, inú ẹ̀ ló wọ̀. Mo dẹ̀ ṣí PayPal lórúkọ ẹ̀, mo dẹ̀ attach account yìí mọ́.
Because mo mọ̀ pé it will come to this, because Yorùbá, ẹni tẹ́ máa bà láyé jẹ́ lẹ́ ẹ fẹ́ bà mí láyé, ẹ lè bà mí láyé jẹ́.
I purposely did not say a word nígbà tó ń confirm ọ̀rọ̀ yẹn. Did you hear what she said? Mo ṣí bank account under Chief Sunday Igboho's name. Bank account. Mo dẹ̀ ṣí PayPal lórí orúkọ ẹ̀. Mo dẹ̀ ṣí company. It is very, very wrong. It is a criminal offense for you to open a bank account, a company, and of course a PayPal account under somebody else's name that is not even in the country. Which ID òun ni Maureen Badejo, ID wo ló lò? Where is the proof? I'm going to play it again. This time around, when I am playing it, I am going to be talking. And then I am going to play the one where she contradicted herself. Maureen, you are not dealing with idiot o. Sori bírú most especially sílẹ̀ mi bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, you are not dealing with idiot o. Sori gbogbo show tó ṣe fún ti Sunday Igboho pátápátá, mo pick up everything that I need to pick up from that show. Gbogbo nǹkan tí mo ti gé nínú ẹ̀, in fact, mo wá tún wò, mo ní Dorcas, má ṣe like that. We are going to play the full show. We are going to do analysis on it. But ojú mi báyìí, ojú wọn lójú lọ̀rọ̀ wà, ojú mi báyìí ni mo máa fi ṣe show yẹn fún ẹ. But I just want you to know that you are not talking to foolish idiot. When they're talking about bloggers, when they are talking about intelligent people that picks up point, you are messing with the wrong people. Don't come here with your manipulative nonsense skills. You are not talking to an idiot. You are not talking to a fool. The reason why you opened a company under Chief Sunday Igboho's name and the reason why you refused to let go of the money is because you wanted your own share of that money. You opened a limited company under somebody else's name so that by the time ó ti calculated now, do you think we are stupid? By the time you withdraw the money, the 40 something thousand, okay, mighty jẹ́ fún ẹni too much clue, mighty jẹ́ fún ẹni too much clue. Jẹ́ kí n mò ń bọ̀, jẹ́ mú yẹn sẹ́gbẹ̀ẹ́, mò ń bọ̀. Maureen, why did you refuse to let go of that money? If truly you contributed it for them, tí o bá ṣe pé ó ní nǹkan tiẹ̀ tí wọ́n gan fẹ́ ṣe. Money was contributed for Chief Sunday Igboho. By right, you should do what? You should give him the money. Why were you asking for email addresses? Mi tí ìfẹ́ mú too much point síta. Torí ìgbà tí mo bá máa hit ẹ, mo máa hit ẹ hard ni, and the whole world will know the kind of criminal that you are. Okay, now, listen, general public. Ẹ jẹ́ ká gbọ́.
Account tẹ ṣí, èmi ṣí account, mo dẹ̀ máa close account yẹn náà. Mo
Ó ní wípé kò sí account tí kankan tí wọ́n ṣí. Ó ní ìwọ ṣí account. Ó ní o dẹ̀ máa close the account yẹn down because you know the implication of you doing so. Continue.
Ṣí account, bank account fún nǹkan tí mo ṣe yìí tẹ́ ẹ̀ bá mọ̀.
Ó ní o ṣí bank account fún nǹkan tó ń ṣe yìí. Ẹ jọ̀ọ́, bá mi ṣe ẹ̀ṣọ́ yìí o. Ó ní wípé o ṣí bank account fún nǹkan tí ìwọ tó ń ṣe yìí. Ó ní tí wọn ò bá mọ̀. Bank account. I hope the general public, mo hope pé kí ni, mo hope pé wọ́n ń gbọ́. Maureen sọ wípé òun ṣí bank account fún nǹkan tó ń ṣe, just in case tẹ́ ẹ̀ bá mọ̀. Continue.
Èmi ò kì í ṣe ẹ̀yin, ẹ wá jókòó, ẹ fẹ́ bà mí lórúkọ jẹ́. Mo ṣí account ibi tó jẹ́ pépà yẹn. This is Chief Sunday Igboho account tí mo ṣí fún relele mo.
Ó wá display bank card. Ó display bank card. Ó ní gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Ó display bank card yẹn and we saw the bank card. Ó ní gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Ó ní ẹ wò ó, because she wanted to prove to us that she opened the bank account for real. Ó ní this is the bank account. Ó dẹ̀ fi ike káàdì yẹn hàn wá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin tẹ́ wá ń sọ̀rọ̀, tẹ́ fẹ́ wá manipulate the whole thing. Ah ah.
Ẹ rí bank account card tí Maureen tó mú dání náà, ojú yín ò fọ́ náà. Ẹ dẹ̀ rí níbẹ̀ wípé ó sọ wípé òun ṣí bank account náà, ojú yín ò fọ́ náà. So why you trying to twist things? Continue.
Register ẹ̀. I'm going to close down everything. Mo register ẹ̀. I will show you certificate of incorporation ní ìlú.
Ó dẹ̀ sọ, ó lóun register ẹ̀, ó lóun máa fi certificate of cooperation nílùú yìí, ó lóun máa fi hàn wá. Kò tí ì fi hàn wá, bàbá mọ̀ ìpò ní lọ́wọ́. This is what they call fraud. Fraud leléyìí, nothing else. Fraud, daylight robbery. Maureen ó ti plan ẹ̀, ó mọ nǹkan tóun fẹ́ ṣe kó tó ṣe. One thing, I am going to repeat it, okay? Àwọn anybody tó bá back up Maureen, you know they are all working together. You know they are all working together. So therefore, any backup from them is going to be what? It's going to be to back her up, to cover up her shit. Hello, sir. Mr. Tokunbo Ayodele, please don't manipulate us on this platform, please, sir. Okay, sir. We are not deaf. We heard what she said. And if there is any other thing tó bá jẹ́ pé ó tún ní tí ò kì í ṣe pé okay, tó bá fẹ́ prove ara ẹ̀ sí nǹkan míì wípé okay, pé nǹkan tóun sọ kọ́ nìyẹn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kó mú proof wá. Ìwọ tó ń jẹ́ Lára something, mo hope pé kò ń ṣe pórí ẹ burú, ṣé ò ń ṣe pórí ẹ dàrú? Who is turning it into fracas? If you don't like what we are saying here, you can go what you can go fuck yourself and fuck off. Because I don't fucking know you. Wàá kó rẹ kúrò lórí platform yìí ni. We are not turning anything into fracas. We are saying the obvious. Okay? So please.
Mo dẹ̀ ṣí account right away so that all the transactions tí mo ṣe pátápátá, inú ẹ̀ ló wọ̀. Mo dẹ̀ ṣí PayPal lórúkọ ẹ̀, mo dẹ̀ attach account yìí mọ́.
Mo ṣí account, mo dẹ̀ ṣí PayPal lórúkọ ẹ̀, mo dẹ̀ attach account yìí mọ́. Ó ṣí PayPal, ó dẹ̀ ṣí bank account, ó attach account mọ́ without Chief Sunday Igboho's knowing. How did she manage to do that? How?
Because mo mọ̀ pé it will come to this, because Yorùbá ẹ tẹ máa bà láyé jẹ́ lẹ́ ẹ fẹ́ bà mí láyé, ẹ lè bà mí láyé jẹ́.
Okay, so that is the statement. Okay? Now, I am not going to talk, and I want you to listen to the contradicted message from the same Maureen Badejo today. Oya, mo ń gbọ́.
Irú àwọn tí wọ́n ń pariwo nǹkan kan pé wọ́n ní ẹ fi orúkọ Sunday Igboho, wọ́n ní ẹ fi open account. Ẹ jọ, ṣé ẹ lè ṣàlàyé bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ni.
Ṣé ó possible kí èèyàn kan kó fi Sunday Igboho kó dẹ̀ fi open account? Is it possible?
Kò possible ma, and that is why mo ṣàlàyé nǹkan kan pé ẹ̀yin ni ẹni ẹ create charity lórí supporters of Sunday Igboho. Ṣé mo gbà?
Can I clear one thing?
Okay.
Because mo rí the way you handle it, because jẹ́ kí n pè wọlé.
Now, when he asked, he said, Pause and Ponder sọ pé nǹkan tí òun understand nípa nǹkan tí Maureen sọ, òun ni wípé ó open supporters group, not that she opened a bank account under what? Under Chief Sunday Igboho's name. Àbí bẹ́ẹ̀ kọ́? Ó ní kò ń ṣe wípé òun ṣe kíni, kò ń ṣe wípé òun wípé ó tún wá sọ, ó ní ṣó possible, because Pause and Ponder was trying to say, okay o, nǹkan tẹ́mi gbọ́ is that ẹ open account in the group. Now let's listen to another statement. This is it here.
To my greatest surprise, we started and I realized it was just ordinary, and I said, "Ah, what are these people, what do they put in place?" I look at everything and I look, how do I call me? Everybody has been doing their own. We decided to do, I decided to set up Chief Supporter for Chief Sunday Igboho group.
Did you hear that? Did you hear that? Did you hear what she said? Did you hear what she said there now? Etí ò dùn wá, kò ń ṣe pa kó èwú sétí. Ṣé gbọ́? Etí ò dùn wá, wọn kó òwú sínú etí wa. Pause and Ponder said, nǹkan tẹ́mi gbọ́ tẹ́ ẹ sọ, òun ni wípé ẹ ṣí bank account under kíni, under kíní kan corporate whatever, and she confirmed that no, òun ṣí group. Màá tún tún play kẹ́ ẹ tún gbọ́. Màá tún tún play.
And to my greatest surprise, we started and I realized it was just ordinary, and I said, "Ah, what are these people, what do they put in place?" I look at everything and I look, how do I call me? Everybody has been doing their own. We decided to do, I decided to set up Chief Supporter for Chief Sunday Igboho group. And we, when I, and I said, they said I should put money in Koiki's account. I said no.
Òun decide láti ṣí group. Òun decide láti ṣe kíni? Láti ṣí group called Supporter of Chief Sunday Igboho. Not that wípé account. She confirmed it with her mouth and she showed us the bank card. Only this is the bank card. Only it has Chief Sunday Igboho on it. This bank card, ó fi hàn wá. I have the video here. It's here.
Account tẹ ṣí, èmi ṣí account, mo dẹ̀ máa close account yẹn náà. Mo ṣí account, bank account fún nǹkan tí mo ṣe yìí. Tẹ́ ẹ̀ bá mọ̀, èmi ò kì í ṣe ẹ̀yin. Ẹ wá jókòó, ẹ fẹ́ bà mí lórúkọ jẹ́. Mo ṣí account ibi tó jẹ́ pépà yẹn. This is Chief Sunday Igboho account tí mo ṣí fún relele. Mo register ẹ̀. I'm going to close down everything. Mo register ẹ̀. I will show you certificate of incorporation ní ìlú yìí. Mo dẹ̀ ṣí account right away so that all the transactions tí mo ṣe pátápátá, inú ẹ̀ ló wọ̀. Mo dẹ̀ ṣí PayPal lórúkọ ẹ̀, mo dẹ̀ attach account yìí mọ́ because mo mọ̀ pé it will come to this, because Yorùbá ẹ jẹ́ máa.
Okay, bàbá tẹ comment nsìn tẹ sọ pé it's not possible. Bàbá tẹ comment nsìn tẹ ní it's not possible. She said mo ṣí lórí orúkọ ẹ̀. Which part of English? Ṣé it's not us, kò ń ṣe àwa la understand òyìnbó tó ń sọ. Òun gangan gangan ni ò understand òyìnbó tó ń sọ. Ẹ lè náà sọ fún wa pé okay o, oh no, she opened it on her name. No, she confirmed it here. Ó yẹ yín, ó confirm ẹ̀ fún wa, ó lóun ṣí ní orí orúkọ Chief Sunday Ìgbòho. Etí wa ò dì náà. Do you understand what I mean? And I'm sure bàbá tó comment sí yẹn, ẹ̀yin náà ṣe ṣáà ti fetí yín gbọ́. Kó má dàbí ìgbà tó jẹ́ pé okay o, maybe you didn't hear what she said. You have heard it now. She confirmed it. Ó lóun ṣí lórí orúkọ bàbá tí wọ́n pè ní kíni, tí wọ́n pè ní Chief Sunday Igboho. What right? Ẹ̀tọ́ wo òun ni Maureen ní láti máa fi ṣí account lórí orúkọ olórúkọ, àti wípé what was her intention? It's pure fraud. Thank you very much. God bless you, sir. Daddy Prince Olúṣẹ́gun.
Á dáa fún yín lọ́pọ̀lọpọ̀ jàre bàbá. Etí wa ò dín náà, a mú point, we are picking it. And even when Pause and Ponder said, ohun tún ní màá tún tún play kí n tó move on to show tí mo mú wá gangan, but a lè máa rí nǹkan tó bá wà obvious ká má sọ. Ẹ tún gbọ́ nǹkan tó sọ ń bí nígbà tó pe Pause and Ponder lọ́sàn-án. Ẹgbọ́n tó sọ, ẹgbọ́n tó sọ fún Pause and Ponder.
Irú àwọn tí wọ́n ń pariwo, wọ́n ń pariwo nǹkan kan pé wọ́n ní ẹ fi orúkọ Sunday Igboho, wọ́n ní ẹ fi open account. Ẹ jọ, ṣe lè ṣàlàyé bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ni.
Ṣé ó possible kí èèyàn kan kó fi Sunday Igboho, kó dẹ̀ fi open account? Is it possible?
Kò possible ma, and that is why mo ṣàlàyé nǹkan kan pé ẹ̀yin ni ẹni ẹ create charity lórí supporters of Sunday Igboho. Ṣé mo gbà?
Can I clear one thing?
Okay.
Because mo
Now, Pause and Ponder wọ́n ń jà láti sọ pé he was not trying to sort of like fix what she said. Okay, he was trying to fix what she said for her. Wípé nǹkan tẹ́yìn sọ ni wípé ẹ create supporter group or club for Chief Sunday Igboho. Forgetting that she had already made a statement that she created a group, not the bank account. So who is not getting it right? If anybody is accusing her of fraud, if anybody is saying she's a fraudster, it's based on what she said from her own mouth. Ẹnu ẹ̀ ló fi sọ, etí wa ò dẹ̀ di. Do you understand what I mean? Ẹnu ẹ̀ gangan, ẹnu rẹ̀ ló fi sọ, etí wa ò dẹ̀ di. Kò sí kankan nu wa tétí ń dùn. And I hope most of you have heard it. I hope you've heard it. Now, she now did this certificate of incorporation. Maureen is a professional scammer. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ó gùdù nínú iṣẹ́ tó ń ṣe bàjẹ́bàjẹ́. Do you know what that means? Lẹ́yìn ìgbà tí wọ́n bá ti withdraw gbogbo owó yẹn tán pátá ní orí PayPal, ẹ lórí kí náà ti ń pè lórí GoFundMe, tó bá wá di tax year, nígbà tó bá ń pa, tó máa ṣe kí ni, tó máa bẹ̀rẹ̀ sí ní gba owó tax padà, Maureen àbá tún ṣe kí ni, àbá tún claim whatever it is tó tún lè claim nínú owó yẹn. Meanwhile, ẹ̀yin tẹ́ wà lórí social media, ẹ ti gbàgbé yẹn, ẹ ti ẹ̀ ní mọ̀ nípa yẹn àtọ́. Òun ló máa claim yẹn from behind lẹ́yìn ìgbà tó bá ti gba share títí ẹ̀ tán. She did open an account in the name of the man. God bless you, Mama mi Leslie. Wèrè náà fi wá pè ní. Òun á tún wá lọ gba the remaining balance tó bá tún kù, á tún gbà lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì. Maureen, ò lè ní ẹ́. How can ìwọ nìkan, just one of you, Maureen, ó dẹ̀ ń ṣí? Why is it that you, why are you the only one tó máa ń ṣí PayPal account? PayPal account under people's name, different different people's name all the time. Kí ló dé, kí ló fà á? Why? That act is really, really, I mean, I don't understand the motive behind the act. Why are you the only one tó jẹ́ wípé o máa ń ṣí àkáǹtì every single time whenever you see that there is a problem somewhere? And I said it yesterday, I said it. I said the only reason why you used Chief Sunday Igboho's name is because you knew he had the support. You knew that he had the support of the people. Wọn kọ́ tó pín sórí péèjì ẹ̀ gbàgàm ó ní pé Maureen Badejo court case, how many people has donated to it? How much have you received from it? We are going to continue to ask you the question. And the question is this. You said you gave to Sunday Igboho 2.5 million. Thank you, Oshe. Àkáǹtì wo ló fi gba 2.5 million? It is a personal account. You need to do what? You need to bring out the evidence.
Bring out the evidence of the money that was paid into that personal account. How do we know? How do we know pé owó tó wà nínú account yẹn is not more than 2.5 million? Má fi nù wá mọ́ jẹ́. Maureen, you are not talking to stupid people. If you come out tomorrow now and you twist it, wípé irọ́ o, wípé irọ́ o, ah, irọ́, irọ́ o, nǹkan tí wọ́n mí nìkan nìyẹn o, nǹkan tó mí nìkan nìyẹn o, pé o ò mí ní wípé ìwọ o ò mí ní wípé o ṣí account lórí orúkọ bàbá yẹn, then we will know that you are a criminal again for real, because you cannot keep twisting your words. What you said initially, we heard it, and we are not deaf. Mo ti sọ fún ẹ, etí ò dùn wá. We heard it. Words for words. Now, let me play this. One second. Aṣákùkù mọ̀ pé bọ̀dá yìí, ìyẹn bọ̀dá Victor O King, he knows what he's doing and he's not stupid, he's very intelligent.
Where is the fund that was raised for Shade?
So many different accounts, so many funds that Maureen Badejo has gotten herself involved in that everybody ṣì ní question lórí ẹ̀ up till now. Number one, owó tó gbà fún ọmọbìnrin tó ní nǹkan jó lọ́rùn, níbo ni Maureen kò sí? Mò ń gbọ́.
Where is the fund that was raised for Shade? Olè ńlá, olè gidi gbà lọ́mọ àlè yìí. That is the reason tó ṣe ń ṣe show yìí. Bó ṣe ń raise owó lórí GoFundMe ló ń raise owó lórí kí náà ti ń pe eléyìí tẹ̀ ṣe ń ṣe nísìnyí, Telegram. Mobilizing people. We are not talking of the one you are raising to tell people that they need to support you for your legal case. Legal case tó fà síbí àbí. He that must come with equity must come with clean hands. Ṣebí wọ́n ní sálì ìwọ lẹ́nu ẹgbọ̀rọ̀. Wọ́n máa gbé ẹ lọ kóòtù fómi lónìí náà. They raise money for you for your legal case. When you appear in court for MFM, you didn't come with nobody. You came there to beg that you don't have a representation. That was why the case was postponed. You didn't get a lawyer. And they raised money for you.
Exactly. Another point. Another point. Maureen is collecting money from the general public. Ó lóun fẹ́ lọ sí court. Kò ń ṣe pé kankan nínú àwọn general public. Kò ń ṣe pé àwọn náà ṣe kíni. Kò ń ṣe pé àwọn náà contribute owó sínú à. Kò ń ṣe pé àwọn náà ní pé kó wá máa bully àwọn èèyàn lórí Facebook. Now, when she went to court nípa tàwọn MFM, Maureen ò lọ pẹ̀lú anybody, ó kàn dá lọ ni. So owó tó ń gbà, owó tí Maureen ń gbà tó sọ pé òun fẹ́ lọ sí kóòtù pẹ̀lú MFM, ẹ jọ̀ọ́, ẹ bi léèrè pé kí ló fẹ́ fowó yẹn ṣe? What is the money for? Because she's going there alone. So owó tó ń collect yẹn tó lóun fẹ́ fi gba lọ́ọ̀yà, ẹ jọ̀ọ́, kí ni Maureen fẹ́ fi ṣe? Good point.
Bọ́yá ọkàn mi, ìṣòro àwọn wèrè tó ń dáwó fún ẹnìyẹn. But eléyìí tó gbà fún Ṣadé, owó yẹn dà?
Ẹni kó fún wa ní account owó tó gbà fún Ṣadé. Maureen is purposely bullying pastors on Facebook so that she can use them to fill up her pocket. She made one statement yesterday, and I'm still coming to that, about Sam Ojo, and I laughed. She said, ó ní Sam Ojo, ó ní òun gba millions, thousands of pounds. Ó lóun gbà fún Sam Ojo. Ó nígbà tó ń wá gbà fún Sam Ojo, which is, they did it together, wọ́n jọ conspire together lájọṣe ni, because she was the, what did she call herself no? Ṣó lóun ní administrator àbí kí ló pe rẹ̀ mí tí ẹ mọ̀? We are still coming to it. Ó ní nígbà táwọn èèyàn wá fẹ́ gbowó wọn padà, ó lóun bẹ̀rẹ̀ sí ní fún àwọn ènìyàn ní owó wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ó ní but òun yọ kíni, Òun yọ ti tòun kúrò ń bẹ̀ bí owó ná, owó gáàsì, owó electricity. Ó lóun ṣe kí ni? Ó lóun yọ kúrò nínú owó yẹn kóun tó kó balance fún Sam Ojo. Ẹni aláàmú olè. Come on, when we see a criminal, we have to ṣe kí ni? We have to talk about a criminal. Maureen is a criminal. She's a scammer, a scammer. Olè, olè gidi, ògidì olè gidi ní. Ah ah, Maureen, má fi nù wá mọ́ jẹ́, má fi nù wá mọ́ jẹ́. Stop the fuckery, stop it. You are a criminal, a very, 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 very pro. Ó good nínú kọ̀ǹpútà, ká má parọ́. Ó dẹ̀ good nínú IT. You are very good, I have noticed that, ká má parọ́. That is why ó ti mọ in and out of gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé. Ó wá ń jalè. Tí mo ṣe ń wo ẹ yìí, ìwọ Maureen yìí, tí mo ṣe ń wo ẹ yìí, wàá ti jalè owó COVID tó ń fún àwọn èèyàn because of the different companies that you have opened. Ó máa ti já olè owó COVID. If we search properly, tá a bá lọ wọnú database dáadáa, ẹ rí wípé ògidì olè, criminal òun ni ọmọbìnrin tó wà níbí. Owó COVID tó ń dẹ̀ fún àwọn ènìyàn, Maureen ti máa gbà nínú ẹ̀. Ọlọ́run Jésù Kristi ń gbọ́. She is very good. Á dáa fún yín, brother Túbọ̀tún, very, very calculative. Ó wá ṣe owó Chief Sunday Igboho, ó ṣe ní kàkà kéku má jẹ sèse, a máa fi ṣàwàdànù ni. If I'm not going to get my own share, you are not going to get none of it. Ìwọ tó mọ̀ nípa mọ́tò, Maureen, what do you know about cars? What do you know about it? Wọ́n dẹ̀ sọ, wọ́n ní ẹni tó tọ́ donate owó fún, wọ́n ló mọ̀ nípa mọ́tò dáadáa. Wọ́n ní kó transfer owó fún, ó ti lọ Germany, kó lọ fowó yẹn, kó lọ fi ra mọ́tò fúnra rẹ̀. Onírọ́ oníwọ̀, you are not going to give them cash. Ah ah, ah ah, má fi nù wá mọ́ jẹ́. Which means that wípé olè ọ̀gbágbá, criminal. Ó mọ̀ kán sọ pé ènìyàn ọ̀gbágbá olè, criminal gidi. Ó yẹ kán tẹ̀yìn ẹ̀ bàgbá ni o. Ṣó yẹ bẹ́ẹ̀? Ó yẹ kán mú ẹ̀yẹn kán tì bàgbà, kán wá bẹ̀rẹ̀ sí ní fi oríṣiríṣi ìbọn kán máa yìn ìlú ẹ̀ báyìí. Ó wá ń sọ, ó láwọn kan ń sọ̀rọ̀ o, oníkíní kan wọn ò sọ̀rọ̀, àbí wèrè ni ẹni ṣé o rò bóyá orí wa burú ni? Àmọ́ nǹkan tá à ń ṣe àní gbogbo bó ṣe ń wá gbogbo ẹ̀ sórí la. Yesterday now, you finished yourself off again yesterday lórí show tó ṣe fún Sam Ojo. Oh my God, ó tún fi hàn gbogbo ọmọ aráyé pé confirmed olè ní ẹ, olè, olè ní ẹ náà. Ìwọ ni wàá dé wàá ní ẹ Sam Ojo olè, wàá parọ́ mọ́ Genesis, wàá parọ́ mọ́ Olúborí. Orí àwọn people yẹn ló mú ẹ, ló jẹ́ káṣírí ẹ tú. Àṣírí ẹ ò gbúdọ̀ bó, tọ́rọ tí ń jalè ọjọ́ ti pẹ́, ó ti ń gbà àwọn èèyàn, kò kí ń ṣèyìn. Continue.
The money you raised during when you were supporting, when you were raising the money you raised from the WhatsApp group, 150 million naira, about £200,000 that was contributed in Sam Ojo. Of course, you admitted that you took the money away. You've once admitted before. To have denied this, call on go back here.
Àṣẹ fún.
The one you raised on Sam Ojo's WhatsApp group, where is it? This is the reason why she see the whole of the
Maureen, owó tó raise fún Sam Ojo lórí WhatsApp group, can you give us? Look, like for example now, if people say, "Oh, Dorcas o, wọ́n raise owó kan fún ẹ o, bóyá o ti gbówó yẹn sá lọ, bóyá o gbówó yẹn sá lọ, can you give us evidence o?" Wàá dẹ̀ kó gbogbo bank statement yẹn síta. Sórí, let's put the GoFundMe aside now, okay? Let us put it aside. Àwọn èèyàn tó wà close mọ́ èmi, tó yẹ pé wọn ò tí ì rówó wọn gbà, wọ́n sọ wọn náà tí ì rówó àwọn gbà. Wọ́n ní but ẹ̀rù blogging wọn ló ń bà wọ́n, and you confirmed it yourself today. Ṣé ẹ fẹ́ kí n play ibi tí Maureen tó ti confirm ẹ̀ fún yín, tẹ́ ẹ máa mọ̀ pé àwọn kọ̀ọ̀kan wọn ò tí ì rówó wọn gbà, but you people, ẹ kàn ń ṣe kí ni? Ẹ kàn ń gbé deaf ear ẹ̀ sí ni. Ẹ open etí yín kẹ́ ẹ máa gbọ́. Maureen confirm lórí Pause and Ponder lẹ́nìí. Ó ní tá a bá rẹ́ anybody tí ò tí ì rí owó ẹ̀ gbà, ó ní that's not a problem.
Ó ní, "Tell them to contact me." Mo máa play ẹ̀ lórí bínsì kí n tó ṣe tán. Ó ní, "Just tell them to call me on the phone." Why do they need to call Maureen and not GoFundMe? Ṣé wèrè lẹ fi wá pè ní abẹ́ stupid ni? Ṣé mad ni? Ó ní, "Tell them to call me on the phone." And she said it with confidence because she knows wípé àwọn kọ̀ọ̀kan ò tí ì rówó wọn gbà, àwọn kọ̀ọ̀kan ò tí ì rówó wọn gbà, but wọ́n wá ṣe kí ni? Wọ́n wá ń bẹ̀rù wípé okay, àwọn máa blog àwọn. I've not gotten a refund of my 700 ṣótán. Wípé kó má blog àwọn. Some people cannot leave their personal information for somebody like Maureen or any other person on Facebook. Some people don't even want people to know their email address. Hence, they cannot bring out the proof pé okay o, this is my own proof, mi tí owó tèmi gbà. Why tí Maureen ní kan wá bá òun tán bá fẹ́ gba owó wọn? Because ó mọ̀ gbogbo àwọn PayPal, gbogbo àwọn GoFundMe tó kù, a sì ń rí link wọn bẹ̀. Kí ló dé tó jẹ́ pé tí Maureen ó disappear completely ni? Ṣé wèrè ni wọ́n ni? Ṣọ́n ṣe èrè ni? Ṣọ́n rò bóyá wèrè ni wá ni? Ṣá stupid ni? Ah, stupid now, stop the fuckery, man. Ṣé wèrè làwọn eléyìí ni? Òpònú ni Maureen fi wá pè ní? Dìdìrín ni Maureen rò bóyá òun deal pẹ̀lú ni? You are dealing with educated people here, graduates. You are not dealing. Ṣé o rí pé ọ̀rọ̀ ẹnu wa kò ṣí, kò open dáadáa ká máa sọ̀rọ̀ bí arìndìn ni? So ta ló yẹ kó refund owó? Ẹ mọ́mí Anita staff, ẹ bá wa bí. Ṣé Maureen ló yẹ kó máa refund owó ni àbí GoFundMe? Mo máa play ẹ̀ fún yín sìn. Ẹ jẹ́ kí n continue ilé iná.
Friends you are seeing on social media is for profitable venture.
Bẹ́ẹ̀ ni o.
Is for
Gbogbo ń tẹ́rí tí Maureen tó ń ṣe pátá tẹ́ máa gbọ́, Maureen máa jẹ́ lẹ́yìn mi, kinní kan kinní kan kinní kan, gbogbo àwọn ìyá tó ń kọrin fún yẹn, ó ní percentage tó ń fún wọn bẹ́ẹ̀. These are corporate fraudsters. They are groups of fraudsters frauding people, daylight robbery on social media. Ẹ jẹ́ nítorí Ọlọ́run, Maureen wá sọ pé ẹ don't push me, àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni, kò ní dáa fún ẹ, àbúrò ẹ burú ni. Don't push me. If you push me, I'm going to bring the voice note. Bring out the motherfucking voice note. Bring out the motherfucking voice note. Who are you threatening? If they keep talking, if they wo ìtorí statement tó make yẹn, màá fẹ́ talk pa. If they keep talking, if they don't keep quiet, I'm going to start bringing out the voice note. Bring it out. Bring out the voice note. We want to see the voice note. It is very, very important for you to bring out the voice note. Wọ́n tún sọ pé tún ní pé if anybody talks about her, she's going to send a court letter. Ó dà pé mo rò bóyá o sick mọ́ tilẹ̀. Mo rò bóyá àwọn ayé ń tẹ̀lé ẹ, mo rò bóyá àwọn ayé ń ṣe ẹ́. Èmi máa ní the court letter o. Má send mi ní fake court letter o. Kó má ìpórí ẹ máa wá burú mọ́ tilẹ̀ o. Send the court letter. And we are going to go to court and we are going to present the case to the court that you are a professional scammer. You are opening company names on people that are not even in the country. You are scamming the general public. Daylight robbery. Ẹ̀ ń rẹ́ ènìyàn tó ń jalè lójúkoro ojú báyìí lọ́sàn-án gan, gbéwìrì olè. Eléyìí gangan ló yẹ kó máa pè ní gbéwìrì olè, olè gidi. Ẹ dẹ̀ fẹ́ máa fọwọ́ bò. Ẹ stop ẹ̀ now. Ẹ stop ẹ̀ now. Rádaràda lélẹ́yìn now. Identity fraud. Chief Sunday Igboho's name. Somebody that is not even in the United Kingdom. He is not here. He is not here. He doesn't live in this country. Ó dẹ̀ ṣe kí ni? Ó dẹ̀ gbéwìrì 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 gbéwìrì. Ó dẹ̀ ṣí bank account lórí orúkọ ẹ̀. Ó ṣí PayPal lórí orúkọ ẹ̀. Are you people doubting the fact that she opened a bank account, a PayPal account under Chief Sunday Igboho's name? Can she not? Ẹ bá wa bí nínú àwọn tó ń dá owó fún Maureen, most especially the ₦2 million. Inú account wo náà sanwó yẹn sí? What is the name tó fi sí account yẹn? Kí lorúkọ account yẹn? I am appealing to the general public, those of you that paid money into Maureen's account. I'm not talking about the GoFundMe now. I'm very, very much interested In the bank account, okay? Those of you that made payment into the bank account, because this is the only way we can find out whether the account is opened under Chief Sunday Igboho's name or the account is opened under Maureen's name. Can any one of you come forward? Nígbà tó náà fẹ́ dáwó fún àwọn èèyàn tó bá fẹ́ máa jẹun. Can any one of you come forward with the bank details that she gave you? The name on the bank account. Can we have proof of that bank account? Because I personally did not pay any money into the account, so I don't have any information about the account. But anybody tó bá jẹ́ ó sanwó sínú bank account tí Maureen ṣí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa forward ẹ̀ sórí WhatsApp. My phone number, you know, sorry, pardon me. My phone number, you know it, 07961011814. 07961011814. And if you cannot get through to that, the one on my page, tó bá ti tẹ̀ call, ó máa come straight through to my phone. Ẹ fún wa ní evidence ibi tán sanwó yẹn sí.
Is to enhance her fraud. Tó bá ti gbéyàn kan, I'm coming. So where is Sade's money? Owó tó raise fún Ṣadé, ṣé bí wọ́n ní wọn tọ́jú Ṣadé, wọ́n neglect ẹ̀. Ìwọ dẹ̀ buy ẹ̀ over, àbí Genesis ò lè treat ẹ̀. Agbọ̀rọ̀dùn, owó tó raise fún Ṣadé dà?
God will bless you, Daddy Prince Olusegun. Wọ́n ní, how did they convert the money to naira, the 2.5 million? Maureen ti ń jalè tipẹ́. Òótọ́ ni, another point náà tún kọ yẹn. Maureen, ibo ló ti exchange 2.5 million? Àbí ṣe lára ẹ mọ̀, ó lè já wọn kan san náírà sí Naija gan bí. Ah, Maureen ti cash owó gan ní Naija yìí o. Ah, ọmọ yìí good gan nu olè jíjà o. Ó ti gba ọ̀gbágbá gidi olè criminal. Maureen ti ṣe kí ni? Ó ti gbá wọn lọ lórí social media bíi wèrè bíi wèrè. Ah, ó gbá wọn, no be small thing. Ó gbá wọn, ó good bàjẹ́. Ọmọ yìí ti, ọmọ kan sọ pé èèyàn ti cash out. Ó ti ṣe kí ni? Ó ti cash out bí wèrè. Bó ṣe ń gba náírà bẹ́ẹ̀ ló ń gba pounds. Ṣé Cash App ni? Hello, Mọ́wùmí Adébáyọ̀, ṣé Cash App lẹ fi sanwó ni? Tó bá jẹ́ pé Cash App ni, another way of frauding people náà tún nìyẹn. Ah, tó bá jẹ́ Cash App ni, àwọn yẹn tiẹ̀ rèé, a jẹ́ pé Maureen ti báyé gbogbo ènìyàn jẹ́ lórí social media. Ah, Cash App ó good bàjẹ́. Ẹ ẹ̀ lè ever mọ iye owó tó wọlé láyé. Iye tó bá sọ fún yín pé ó wọlé ló wọlé. Tó bá pé Cash App ni Maureen fi ṣe criminal yẹn, ló fi ṣe kíni, ló fi ṣe olè yẹn, ló fi fraud àwọn èèyàn yẹn, ẹ lè mọ iye tó wọlé láyé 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 láyé. Maureen, you are a criminal and we will not keep quiet.
Ìgbà wo ló fẹ́ fún? Let me drive you back a little bit into a little background of what we are talking about. Maureen Badejo has spent her entire life being a failure. Her entire life. A brief history or a brief synopsis of Maureen. Because I have so many questions ruminating in my mind, then I will bring certain evidences to you today. Now, Maureen after graduating from the Polytechnic, decided to, she was doing her internship. I'm trying to bring some things up. Maureen Omale. She was doing her internship
Wèrè wo ló ń tẹ́rẹ̀ dẹ̀ sórí ẹ burú ni?
Where Mr. Nero Badejo, Maureen is actually born into the family of Omonayajo. She finished her internship. She was doing her internship where Mr. Nero Notikagbaku nuisance. After getting, they met each other, got married.
Went for her national diploma, fully funded by this man. This lady got married. And then later when she finished, she got a job with Nigerian Airways. Listen very attentively.
Ẹ máa gbọ́ o.
While she was in Nigerian Airways, she began to have an extramarital affair with a man called Mr. Victor Odiri. My first question is,
Did you hear all of that? Kò kí ń ṣe first time tí Maureen tó máa ma ní marital affairs with men. Maureen, you are a bloody liar. You had a show yesterday, and I picked up a lot of points from it. And I even made points on it when I was talking on this platform yesterday. You know you have dated Sam Ojo before. O ò lè fọwọ́ ẹ̀ gbáyà. The only reason why èèyàn kan pè mí, one second. Ẹlẹ́kálẹ́ o. Do you want to be on speaker?
No. That's
Okay. Yeah. Ẹ ṣé ọ̀ pé that person náà wà lọ́dọ̀ wọnú. Ẹ bá mi screenshot comment ẹni yẹn, a gbọ́dọ̀ máa fojú gbogbo àwọn people yẹn hàn. Ẹ screenshot comment yẹn. Ẹ̀yin mọ̀dàrú tẹ̀ wà lórí Facebook, ẹ̀yin náà rèé. Ìwọ tó péré ní Ellen Màdókókú, ìkà ni ẹ́, ọ̀bàyéjẹ́ ni ẹ́. Wọ́n ló wà lọ́dọ̀ wọnú. Èmi ò tiẹ̀ mọ̀ pé mo wọnú wà online. Wọ́n ló wà ń bẹ́ẹ̀ níbi tó o ti ń kọ́ pé òkété, why did you come out? Wọnú is online. Ó dẹ̀ tún wà níbí yìí náà, ó tún wà níbí yìí náà, ó dẹ̀ tún comment. Ṣé rí bó ṣe máa ń dorí Facebook? Àwọn tó ń dorí Facebook ríre o. Ẹ rí pé olórí burúkú kan náà ti wá síbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti wá comment síbí pé why did you come out when Wọnú is online? Irú rubbish question, foolish question wo nìyẹn? Irú nonsense bullshit question wo nìyẹn? Why can't I come out or even have a show when Wọnú is online? Ṣópònú ni yín ni? Ṣé wèrè ilẹ̀ ìjọ ni? Why can't I? She's doing her thing on her platform. Dorcas is doing her thing on her platform. You call yourself kìíní kan máa dókókú. Ó dẹ̀ ń ṣe rádaràda káàkiri orí platform. No, Dorcas is Eli Indogi. Okay, so they're two different people. I know that Eli Indogi is Omoaye. Okay, so can that, I'm waiting for the person to send the comment to me. Hold on. Let the person send the comment to me. One second. I'm going to call the person back. Hold on. Is the person Ellen Indogi or Enim Madokoku? Okay. Yes, because Ellen Indogi is different from Ellen Madokoku. All right, then. Thank you. No, Indogi has been blocked off our platform long time ago because we noticed that the Indogi is Omaye, but the Madokoko, I don't know if the person. Yes. Okay, thank you. So apologies to the person that is under that Eli Madokoku, Because Ellen Madokoko is different from Ellen Indogi. Yeye Judy, I didn't even know that one is online. I didn't know she was online as well. I didn't know she was. You guys know that I've been having this show for yeah, Wèrè Abike àti Wèrè Buki, which I need to finish. And I told you I'm going to do it every night around this time until I finish it. I'm going to talk about a different thing during the day, and at night they will take their own kini until Timbato finish the show. So whether she was online or not, I didn't know. But stop going on people's platform to contradict whatever, whatever, or to be fighting up and down. By all means, she can be online and Dorcas can be online at the same time. That's not a biggie. Stop rada rada. We are still talking about the same thing. She's hammering on ẹni tó já olè. So is Dorcas doing the same thing on the platform? So as we are talking about the same thing, pé Maureen ni olè ní olè olè gidi gbéwìrì olè. Nǹkan tí mo fẹ́ sọ ń sìn gan, wọ́n ti jẹ́ ń gbàgbé. Oh. Disconnect to allow the connector to dry. Wow.
Call Mr. Victor Odiri. My first question is, this is not the first time I'm relating this.
Okay, nǹkan tí mò ń sọ lọ, mo ti rántí ẹ̀ sìn, mo máa back it up one second, mo máa shift it back a bit, one sec.
Listen very attentively.
Who is that person? Dorcas, I reserve my comment. I will never come to your platform again. Welcome to Egypt. And you too, welcome to Egypt. Fake profile is telling us welcome to Egypt. Have you welcome to Egypt? You know? Oh God, very funny. Kí lẹnìkan kọ síbí yìí? Brother CK, thank you. Kò ń ṣe wípé o ṣẹ̀ṣẹ̀ ní marital affairs. And the funniest thing is that when you are having extramarital affairs, you are always there for extra benefit, like the one you had with Sam Ojo. You made one comment yesterday. You made a statement, not a comment, statement rather. You said ìwọ ló wà in charge o nípa kọ̀rọ̀ Sam Ojo. Ìgbà tó wá yá, ìwọ wá find out wípé ó ń ṣe kí ni, ó ń bá ó ń date gbogbo mi fún mi, and from there ìwọ kàn ṣe kí ni, ìwọ kàn dissolve everything, ìwọ kàn get rid of everything ni. You had a love affair. Can you guys stop begging that person? Who cares if the person, who cares? Please go, don't come back. Can you stop all this saying she apologized? Take back my apology. Do I have time for nonsense? Can you stop it? Gosh. Ó ṣẹ̀ṣẹ̀ máa ní affair pẹ̀lú wọn, and whenever you have your stupid crazy affair with them, you are always there láti fi ṣe kíni, bí kó lọ jí owó. Bí kó lọ jí owó, ó máa ń lọ síbẹ̀ láti lọ jí nǹkan ni. You go there to go and steal, láti lọ jalè. A máa ṣe analysis lórí ti Sam Ojo yẹn. The whole world will know the kind of person that you are. You are a scammer, olè ní ẹ́, a criminal. A criminal.
Listen very attentively. While she was in Nigerian Airways, she began to have an extramarital affair with a man called Mr. Victor Odiri. My first question is, this is not the first time I'm relating this story. Ẹ̀yin wèrè tẹ́ ń tẹ̀lé, I challenge you, demand an answer from her.
Brother Victor, let me correct that. To be honest with you, kò sẹ́nì kankan tó ń tẹ̀lé Maureen. Kò sí ẹnì kankan tó ń tẹ̀lé Maureen ni.
We remember how Maureen started on Facebook. Ṣe bọ́rọ̀ Sam Ojo ló gbé wá sórí Facebook. It was when she realized that Sam Ojo is dating somebody else. Ipò ti ní ìyàwó. Okay. Maureen, you are so obsessed with Sam Ojo. She made another statement yesterday. She said Sam Ojo wanted to have a London-based ìyàwó, Mommy Dio. Ó ní wípé òun wá bẹ̀rẹ̀ sí ní wá ìyàwó Sam Ojo káàkiri. Kí ni nǹkan tí Maureen wá ìyàwó Sam Ojo fún tí ò bá ń ṣe wípé òun àti Sam Ojo bóyá jọ ń date ara wọn? Kí ló fẹ́ mọ ìyàwó ẹ̀ fún? We are just on business level. Kò sí nǹkan kan tó pa wá papọ̀. A kì í ṣe boyfriend and girlfriend. Kí ló fẹ́ mú mi láti máa lọ wá ìyàwó ẹ̀ tó wá lọ ń wá ìyàwó Sam Ojo káàkiri orí social media? Ẹ jọ̀ọ́, ẹ bi Maureen léèrè wípé kí ni nǹkan tó fà á tó fi ń wá ìyàwó Sam Ojo. Ó confirm fún wa pé òun wá ń wá ìyàwó Sam Ojo káàkiri títí títí tó ń fi rí ìyàwó ẹ̀. It was because she was in a relationship with him and she wanted to find out more of what was going on in his life. That's why tó ṣe kíni, that's why tó ṣe lọ gbé case Sam Ojo tó fẹ́ báyé Sam Ojo àtìyàwó ẹ̀ jẹ́, ló fi lọ gbé case yẹn fún ìyẹn 2 by 2. We are not stupid. Ẹni kí Maureen má fi nù wá, àmọ́ jẹ gan gidi gan ni. Kí ló ń lé ìyàwó Sam Ojo up and down fún? Kí ló ń lé káàkiri fún? Kí ló ń wá fún? Èmi àtọkùnrin ń sìn, kò ń ṣe pé àjọ ká ṣe nǹkan kan, kò sí no love affair between us. Kí ni mo fẹ́ máa wáyàwó ẹ̀ káàkiri fún? She was so obsessed with Sam Ojo. She wanted to know everything about him. Ah, stupid Maureen, ìkà ni ẹ́, olè ni ẹ́, ọ̀bàyéjẹ́ ni ẹ́, scammer ni ẹ́. Ìgbà tó gbọ́ pé Sam Ojo ó ti ní ìyàwó títí tiẹ̀ tó ti fẹ́, òun ló fi decide pé láyé ìwọ máa wá bayé ẹ̀jẹ̀. You know, funny enough, wàá rí pò kì í fẹ́ wá sọ́nà ọ̀dọ̀ mi because ó mọ̀ pé you know, when you were talking about that Sam Ojo stuff, you wanted to sáré pé bóyá kí Dorcas kò ṣe mọ́. Ó mọ̀ mi ò really gbà tiẹ̀ from day one. Ìtorí ẹ̀ ló ṣe ra máa ń dúró lórí ilé yẹn pẹ̀lú lọ́dọ̀ tèmi, torí you know kì í really wà fẹ́. Òrora wa gbé lọ síbi tó yẹ kó gbé lọ. Ó wá gbé lọ síbi ọ̀nà àwọn tó ń parọ́, tó ń twist ọ̀rọ̀, tó ń yí ọ̀rọ̀ around. We all know that kò sí anything tó jáde látẹnu 2 by 2 tó jẹ́ òótọ́. And you like the way he was doing it until Mama Esabod stepped in. Ìpè rọlẹ̀ ń pa, olè ní ẹ́, ọ̀bàyéjẹ́ ní ẹ́. And you made the same statement today when you called on Pox and Ponders TV or the show that he was having. When he was trying to twist the word, he was trying to twist it. Wípé you said you open an account under Sunday Igboho supporter. Forgetting pé ìwọ ti drop ẹ̀ sórí social media pé o ṣí account under Chief Sunday Igboho's name. But wípé o wá sí group as a supporter group of Chief Sunday Igboho. Ó wá ní the only reason why, because Post and Ponder made us láti understand pé òun ti ń pè ẹ́, ò gbé fóònù. But ó ti rí pé he is good with what he was doing because ó fẹ́ jọ mọ́ra wọn pé okay, oh, yes, this person can twist off. You now picked up the phone, you now called him, you said, "Oh, I like the way you were doing that analysis, hence I called you on the show." So you knew he was calling you, but you blanked off his call because you know you didn't want to be recorded. You know pé àwọn wọ́n máa gbóhùn ẹ lẹ̀ ni, wọ́n dẹ̀ máa wá ṣe kí ni, wọ́n máa sọ̀rọ̀ yẹn bó ṣe yẹ kán sọ. But when he was doing his analysis, trying to favor you, trying to cover up some stuff, you decided to pick up the phone and you said, "Oh, I love what you were saying. Òun ló jẹ́ kí n pè yín." But àwa tó rí wọ́ ò dàrú, àwa mọ nǹkan tó jù sílẹ̀ lórí social media that cannot be twisted. No matter how much you try, it cannot be twisted.
Demand answer from Maureen. Be everything I've ever said about her. Don't just say, "I don't want to talk to you," but they are just.
They said she said this because she's fighting darkness. Darkness is fighting her. O ò ní gbádùn. Orí ẹ̀ ti bàjẹ́. You are darkness yourself. Because you see, the whole narrative today is
Maureen, which darkness is fighting you? Which darkness òun ló ń fight ẹ tó ń bá ìjà? Ìwọ tó jẹ́ pé ṣú ìka ọ̀dàrà ni ẹ́.
Báwo lèèyàn ṣe máa wà full of jìmìjìmì kẹ́gbìdánú, full of deceit, fraud? How can you accuse people of doing what you are doing? This lady had an extramarital affair with Victor Odiri, got pregnant, had a child while she was married to Niran Badejo. It became
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́? Maureen was married to Niran Badejo. Ó wá ní affair with Victor, not Victor Okingi, another Victor. Ó dà pé wọ́n ní Victor Odere àbí nǹkan. Got pregnant. Maureen, kò ní dáa fún ẹ. Àṣọ lórí burúkú ni ẹ́. Àṣé gbogbo nǹkan tó o fi ń pariwo tó o ṣàǹfẹ́ fún kinní kan, wọ́n bá sun, àṣọ ti ṣẹlẹ̀ ní. Kí ni ìyàtọ̀ nínú ilé ayé ẹ àtàwọn tó máa ń ṣe ṣòfún? Àṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé ayé ẹ á ti sọ bẹ́ẹ̀. Àníṣe rẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta tẹ wà ń bí, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tẹ wà ń bí, the same evil ní gbogbo yín. Olórí burúkú kan náà ni ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ìkà kan náà ni yín. Ah! Èmi ò mọ̀ pé ilé ayé ẹ dọ̀tí tó báyìí. Wàhálà, mi ò gbọ́ ṣó yìí rí, mo ẹ̀ṣẹ̀ ń gbọ́ sínsìn ni. Àṣàyè ò mú yes. Àṣé o ti fòbò ṣe promo lọ bí wèrè. The same thing you did nígbà tó lọ bá Sam Ojo tó fẹ́ bá sùn. Ṣé ń gbọ́ o, ẹ̀yin ọmọ Nàìjíríà rere? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ẹ máa wí, mò ń gbọ́.
A major issue. Fortunately, unfortunately, they talked that man into holding his calm, and out of, I don't know what that is, maybe that is called love, decided to just let it slide and still kept this demon in his own house. She was relieved from Nigerian Airways. The husband, Mr. Nari Badejo, out of his goodwill, raised money for her to start selling frozen food. She was selling turkey. Goes, you know, those people that goes to Cotonou and bought her everything, a shop, deep freezer, and all of that. This lady squandered this business in no time. This man works with the Obo Otudeko company, who was the owner of Celtel then. He's an engineer. When they established Celtel, I think Celtel is whatever their name is now, started from Econet to Celtel to V-Mobile, whatever their name is. The husband used his influence. Then Celtel was trying to expand. They needed to have people who are like their wholesalers. The husband uses his influence. Okay, they are Airtel now. Thank you. Then it was Celtel. Put the wife in line of business and signed for her as a shorty that they will be giving her recharge card to be selling as wholesaler at the tune of about 300,000. Remember I said to you then that we did not know how she did it with Celtel.
That she manipulated them and got the goods to the tune of 10 million naira. I have good news for you.
Ẹ ní sùúrù o.
Now I know what she did and how she did it.
Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ bẹ̀yẹn dáadáa, ẹ ní sùúrù.
You know that part of the story to the tune of 10 million. I said to you then that we did not know how she did it with Celtel. That she manipulated them and got the goods to the tune of 10 million naira.
Ṣé gbọ́? Ṣé ń gbọ́ lé ayé Maureen Bàdéjọ? This lady is a scammer. Ah, alólè gidi, ọ̀gbágbá olè ní. Ṣódìgbà táwọn tó máa tó kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́ tẹ́ẹ̀rí tán wá kọ́ sínú kinní pé wọ́n ti ń monitor ẹ̀ látọjọ́ yìí, but now she has finally been arrested. Ṣódìgbà yẹn kẹ́ ẹ tó mọ̀ pé yes, okay o, àwọn tó ń pariwo látọjọ́ pé scammer ni Maureen Bàdéjọ, pé òótọ́ ni scammer ni. Ó lè lélẹ́yìí, ó lè gidi, ó lè gidi ní. Ah.
I have good news for you. Now I know what she did and how she did it. You know that part of the story remains a mystery before, because how can they sign a surety of 300,000 for you? Báwo ló ṣe gba ọjà 10 million? Kí làwọn yẹn náà ń wò? Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló dé tó fi gba ọjà 10 million lórí Celtel tó dẹ̀ JP tó sá lọ? I will get back to that place. Now, one
When is Maureen going to do analysis? Ó ní nǹkan tí Brother Victor sọ tán sìn nípa ₦10 million owó tó jí gbé lọ lọ́wọ́ Celtel. When is she going to do analysis of that? She did analysis of Sam Ojo yesterday. A dẹ̀ ti pick point nínú ẹ̀ tá a ṣe máa sọ̀rọ̀ lórí ẹ̀ tá a ti sọ, tá a dẹ̀ ti ready láti sọ, tá a dẹ̀ máa sọ. When is she going to do analysis of this money tó jí? Àní Maureen ti ń jalè tipẹ́tipẹ́, kò kì í ṣòní. Ó lè gidi ní Maureen, ní ọ̀gbágbá gidi ní ó lè. Àní ẹ keep láti máa hámà mọ́, ẹ má dákẹ́ lórí ẹ̀.
Ugly day, this man, Mr. Nero Badejo, set out for his daily business and went to work. By the time he returned, from work, he met an empty home. Lo and behold, Maureen Badejo picked the two kids and has disappeared from the house. Left their maid with the next door neighbor.
Ṣé ń gbọ́ o? Ṣé ń gbọ́? Ọ story dùn bàjẹ́.
She left the maid with the next door neighbor.
Story dùn bàjẹ́.
It was dark. Nigeria for what Nigeria is, there was no light. The man managed in amazement, what is going on? Where is my wife? Where is this? Took the maid, went inside the house, put on the lights. And found a note on the table. So Maureen said, "Sorry, I have decided to move on with my life. Please don't look for me." Mr. Nero Badejo had no idea of where she might possibly have been. No idea of where she is. No idea of what is going on.
Background check ẹni tó gbówó lọ.
I'm telling you slow so that you can digest it. After a while, she was spotted in Dublin. Now, how did she manage to get to Dublin? Move back a little bit. Remember, she was working in Nigerian Airways and was sleeping with Mr. Victor Odiri, who was then a manager in Nigerian Airways.
While she was in my Nigerian Airways, Odiri helped her to sort, to procure a visa. She has traveled once to visit and came and returned. So all along, ó fi ìdí gba visa lọ́wọ́ Odiri nígbà yẹn. So she had a visa. By the time she now did the fraud she did with Celtel, he collected the goods, sold them, kept the money, and never returned back. I have asked her so many questions. Maureen, why don't you go home? Just visit Nigeria. All I need you to do, if you are really a woman of God that they are calling you, if you are really standing for truth, if what you are doing is exposing men of God that are fraudulent and you are not, just do a 10 minutes video in Murtala Mohammed Airport. Hey, Victor, oh, shame on you, I'm in Nigeria. Oh.
Ẹ fẹ́ bà tiẹ̀ jẹ́ nìyẹn.
And let's see if you last the next 48 hours. She already had a visa there, so she just palẹ̀mọ́ owó sẹ́tẹ̀, owó ọjà tó gbà, and she disappeared to Dublin.
Dublin.
While she was in Dublin, now how many criminal
Before kí n tó continue, Brother Victor, one thing you need to pick up, ẹ gbé fracas sẹ́gbẹ̀ẹ́ sìn, is that kò ń ṣe pé Maureen ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ja olè sẹ́. Ó ti wà nínú blood ẹ̀ láti beginning. Kò ń ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Maureen ti ń ṣe tipẹ́tipẹ́ láti Naija. This is the background. This is a true life story. Forget about fracas and lying. This is no lie. This is the background. This is the true life story of ẹni tó jí owó ti Sunday Igboho. This is the background. This is our true life story. A true life story of her own life that she has never shared on social media. Why is she not sharing her own story? And this is the same person that will pick on somebody. Olúborí scammer. Samuel scammer. Genesis is a scammer. This is a lie, a confirmed scammer. Ó ti pẹ́ tipẹ́ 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 tí Maureen ti ń ja olè gidi, ọ̀gbágbá gidi, olè gidi, gbéwiri gidi. Ohun gangan náà ń pè ní gbéwiri olè. Kò ń ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lórí social media. Eléyìí táwa ṣe ń rí sìn tó ń ṣe lórí social media yìí, ó kàn ṣẹ̀ṣẹ̀ ń jáde, táwa kọ̀ọ̀kan ṣẹ̀ṣẹ̀ fojú rí báyìí ni. Olè gidi ni Maureen. Ẹ bá ń continue, mo gbúdọ̀ gbọ́ tán.
Activity have you seen like that? Let me take you back. Ẹ máa dé o.
Ẹ máa mú point.
Ẹ máa dé o.
Olè Maureen.
First of all, having an extramarital affair with the boss in Nigerian Airways, Victor Odiri. I don't like hitting somebody and dragging other people into it. I have Odiri's phone, I have Odiri's picture, but I don't want to drag these innocent people into the mess. Because my body kan sáré ẹni ẹlẹ́ni. Now, this same person stole 10 million naira. This same person disappeared from her matrimonial home elopement with the children. All of these are criminal behaviors, criminal acts. But that it doesn't end there. When she got to Dublin, she started a cargo business where she had people bring in and send back goods. Till today, there are people in Dublin that will bear witness. I know a couple of them.
Brother Victor, báwo ni? Ẹ̀yin ni ẹ ń ṣe, ẹ̀yin ni voice wa on this particular morning show. Please, when are you giving us full analysis? I've been waiting now. Kí ló ń ṣẹlẹ̀ now?
Ẹ má jẹ́ kí wèrè yìí rest. Ó lè rè ṣe bá ti mólè aláti mólè. Ah.
That she took their goods and took their money.
Mo máa sún bẹ̀ yẹn Mo máa sún bẹ̀ yẹn sẹ́yìn padà, ẹ padà.
Especially people bring in and send back goods.
Aláti mólè.
Till today, there are people in Dublin that will bear witness. I know a couple of them.
Hello. When Mommy Esabod, when she was talking about Maureen olè gbéwiri, wípé àwọn ní information nípa bí Maureen ṣe já olè ní Dublin. Some of you wanted to twist it around. Ẹ fẹ́ bàjẹ́, ẹ fẹ́ twist ẹ̀ mọ́ lọ́wọ́ bí ìgbà tó jẹ́ pé bóyá pé fracas. No, she was telling the truth. Brother Victor confirmed it here. A ní kẹ́ máa mú point sẹ́, àló lè ní Maureen. Maureen is a scammer. Kò sí any manipulative skills anybody lè lò láti fi dá wa dúró pé ó lè gbéwiri òun ni Maureen. She's a scam. Ah, ó lè yàn. Ah.
That she took their goods and took their money, and the goods never arrived at the destination and their money was not refunded.
I have two cases tí mo lè gbé wọn wá sí online, and this is the truth, tí wọ́n sọ pé Maureen ó jí àwọn lówó gbé lọ nídìí ọ̀rọ̀ cargo tó sọ pé òun ṣe ń gbà yẹn. But you know, some people don't want their name to be mentioned. You know why? Because ó ti sọ̀rọ̀ ẹ̀ di blogger lórí Facebook. Kó má lọ bẹ̀rẹ̀ sí ní parọ́ mọ́ wọn. Wọ́n wá ń pẹ́ sábẹ́, wọ́n wá ń pẹ́ sábẹ́, wọ́n wá ń pẹ́ sábẹ́. Do you understand what I mean? But kò sẹ́ni tí ó mọ̀ wípé Maureen wípé olè ni.
When her fraudulent activity became alarming, that she was about to meet her ordeal, she ran away again from Dublin and make her way to the United Kingdom, where she currently resides.
Ó sá from, ẹ máa wo just, ẹ máa wo journey ni o, from Nigeria to Dublin. Ó jalè kó tó kúrò Nàìjíríà, ó gbé wiri, ó gbé wiri. Nígbà tó dé Dublin, olè náà ni, ó jalè. Ó tún sá láti Dublin, ó wá sí London, gbé wiri náà ni, nídìí olè náà ni, ó tún jalè níbi tó ti ń jalè lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo mọ nǹkan tí Sister Afiwa ń sọ, don't worry about it. That's not, I know what she's referring to. I know what Sister Afiwa is referring to.
And pitch her tent to be perpetrating the evil that she's doing. How did she end up in Facebook?
Ó jalè Sam Ojo.
Or anyone. It's
Ah, ẹ bá wa cut ibẹ̀ yẹn tán. Let me finish that part. Let me finish it. How did she now end up in Facebook? What was her motive when she came on Facebook? What did she come on Facebook for? Kí ni nǹkan tí Maureen Bádéjọ, kí ló wá ṣe lórí Facebook gan? Very, very simple. Nígbà tó rí pé relationship òun àti arákùnrin tá à ń pè ní Sam Ojo kò lè work anymore. You see what she's doing to Sunday, Chief Sunday Igboho? Nǹkan tó ń ṣe fún Chief Sunday Igboho ń sìn tó fi ṣe kàkà kó má ṣe kìkì a ó fi ṣe àwàdà dànù. Ó ti ṣe fún Sam Ojo náà rí. Ní ìgbà tọ́rọ̀ òun àti Sam Ojo tó ti fẹ́ go crazy, tó ti fẹ́ go mad gidi gan, tí ò sọ́nà àbáyọ mọ́, in tó gbé Maureen wá sórí Facebook, ó wá dá sí rọ̀fù ni pé òun máa wá bayé Òun dẹ̀ máa wá ṣe kíni, òun dẹ̀ máa wá bayé Sam Ojo jẹ́ lórí Facebook. In tó sọ di blogger lénìí nìyẹn. Meanwhile, most of you don't know, you don't understand that the only reason why she came online is to cover her own back nípa iṣẹ́ scam tó ṣe pẹ̀lú. Of course, you don't expect Sam Ojo to come and talk about pé Maureen ni ó ṣe scam, ó jalè òun. You see, the man has never spoken. Ó kàn máa ń wo orí burúkú ẹ lọ síta sílẹ̀ ọ̀la. Ó kàn máa ń wo, I'm sure ó kàn máa ń wo orí burúkú tí Maureen tó máa ń ṣe lórí social media ni. Bàbá yẹn ò sọ̀rọ̀ rí. Ó kàn máa ń ignore pé whatever, whatever you say, whatever. Have you ever heard him speak? No. She believes she can use her voice to continue to do what? To tarnish people's image. Ìyẹn Maureen olè, scammer, gbéwèrè. No doubt about it. Ipò òun àti kíni, òun àti kò, in fact, ẹ̀yìn Pastor Sam Ojo gan ò lè sọ fún mi pé òun ò date Maureen rí. Wọ́n date ara wọn rí, wọn ò ríra wọn rí o, wọn ò fọ́ra wọn lẹ́nu o, but they were doing their online dating, bí kéèyàn máa ṣe kíni, kéèyàn máa fẹ́ra wọn látòrí kán máa ṣe WhatsApp fífọ́ra wọn lẹ́nu. Do you understand what I mean? Maureen is a scammer. And there is no, kò sí nǹkan kan tí Maureen tó lè fi cover ẹ̀ up. Àti gbogbo àwọn tó ń try láti wá manipulate statement tí Maureen make, tí Maureen tó fi pè sórí show. Ṣe rí níbi tí Maureen tó ṣe scam dé? I have my message. Nígbà tí Maureen tó fẹ́ wá attack bàbá Èdìdì, I have the message between me and 2 by 2 níbi tó ti sọ pé I should go and challenge her, wípé òun ní àwọn evidence lọ́wọ́ tóun lè fi finish Maureen. Message yẹn wà lórí fóònù mi bí tí mo sọ fún pé mi ò tí ì ready fún iṣẹ́ Maureen, iṣẹ́ Maureen ṣì ń bọ̀. Ó ti pẹ́ pé iṣẹ́ ẹ̀ ṣì ń bọ̀, but not now. I'm not ready for Maureen iṣẹ́ yet, but mo mọ̀ pọ́lọ́ máa mú un torí ẹlẹ́ṣẹ̀ kan ò gbúdọ̀ lọ láì jìyà. Ó lè ní Maureen. Àní Maureen Bádéjọ is a scammer. Ó ń gbé owó gbé wiri, ó lè gidi ní. Ó wá ń sọ, ó ní ẹ àwọn kan tó wà lórí Facebook o, they cannot face up to you, bóyá o ṣe èrè àbó ti ya wèrè mọ́ tilẹ̀. Àbáwọn ayé stylishly wọ́n get ẹ. À ń sọ pé ó lè ní ẹ, òun sọ pé kinní kan otherwise ló lè ní ẹ. Maureen, ó lè, ó lè, ó lè ní ẹ, ó lè ní ẹ. Kò dẹ̀ sí nǹkan míì tó máa fi porúkọ ẹjú pé ó lè ní ẹ, ó lè ní ẹ lọ. Maureen, you are a criminal. Stop stealing public fund. Stop stealing money from people. Mo wà sọ pé bí wọ́n Maureen bó ṣe wà yìí, bó ṣe wà yìí, kò sí no if no but about it. Wàá ti ṣe scam owó kí lorúkọ ẹ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́, wàá ti scam ẹ̀, wàá ti scam wọn. Ìyẹn owó COVID tó ń lọ lọ́wọ́, wàá ti ṣe é. Torí o mọ in and out of the system, o good pẹ̀lú kọ̀ǹpútà bàjẹ́. Kéèyàn feel wọn kò kí ń take any 2 minutes láti ṣí company lórí orúkọ olórúkọ, wàá kàn ti ṣí company ṣáá. Tó bá dẹ̀ ti parí olè tó fẹ́ jà, tó wá dẹ̀ tún strike ẹ̀. Wọ́n ní láti fi so many other different method tó ní láti fi sínú àwọn tó máa ń ṣí company tó máa fi ń jalè. Olè tẹ̀ ń jà ti pọ̀ jù. Then Sam Ojo find out that Maureen has dated his wife's father before. Ìyẹn àtúnṣe ẹ̀gbọ́n yẹn ni mi ì tiẹ̀ tí ì gbọ́ yẹn rí. Kò sáwọn tí Maureen ò lè date, kò síbi tí Maureen ò lè gbé gbá sí, anywhere ló ń gbá sí, ló ń jù sí, olè ní Maureen ni. So please don't stop trying to mess up with us on social media.
Stop trying to play with our brain by saying things like, Pepe sell, Maureen did not say this, Maureen said that. We heard the statement. And she didn't make any mistake. We heard it with our ears. If you want to come out now and tell us pé Maureen ni o, ah, ó make a mistake pẹ̀lú statement tó make yẹn ni o, kò ń ṣe pé ó really mean it, to be quite honest with you, then every other statement that Maureen has made on this social media pẹ̀lú gbogbo àwọn pastors tó ń purọ́ mọ́, if you, I have never even seen you on this platform before. I have never seen you on this platform before, so please japa. I've never seen you on this platform before. I don't even know you. Please. All this tẹ máa ń rìn káàkiri, I've always loved your program. And kìíní kan this one. Ṣé Maureen ò jalè náà sọ pé ó jalè ni? Maureen jalè náà. Tó bá fẹ́ sọ fún wa pé ókè o, bóun ṣe wà yẹn o. Ah, mistake lòun make o, kò ń ṣe pé òun really mean ẹ̀ nǹkan tóun sọ, which means that every other accusation, every other finger tí Maureen tó ti point sáwọn èèyàn lórí social media yìí tó sọ pé òkè pé nǹkan tó ń mean ní báyìí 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 ni, that means pé irọ́ ló ń pa náà nìyẹn. Then that means pé gbogbo àwọn statement tó ti pamọ́ gbogbo àwọn pastors, that means pé irọ́ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lẹ́yìn Maureen lénìí, ẹ̀yin tẹ́ ẹ ní problem tẹ́ ẹ fẹ́ fi orí platform ẹ̀ láti fi bá àwọn pastors tí ó ṣẹ̀yìn jà ní, ìṣẹ̀dá gbogbo yín dẹ̀ máa gbàbọ̀dẹ̀. Gbogbo ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ fẹ́ bá Genesis jà, ẹ̀yin tẹ́ ẹ wà lẹ́yìn Bukky Jesse, gbogbo yín lẹ wà lọ́dọ̀ Maureen náà. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bólúborí jà, ẹ̀yin lẹ wà lọ́dọ̀ Maureen ni. Ẹ̀yin tẹ́ fẹ́ bá MFM jà, ẹ̀yin lẹ wà lọ́dọ̀ Maureen. Tẹ́ ń lò ó, tẹ́ ń lò as agent of evil, because ẹ ti mọ̀ pé devil lòun gangan bó ṣe wà. Ẹ̀yin ìkà ọ̀bàyéjẹ́ olè, kí ni ìyàtọ̀ nínú gbogbo yín àti Maureen? Olè ní olè ní Maureen. You people are so wicked. You are very, very heartless. No feelings for other people. What about all those people that Maureen has destroyed their lives? Báwo lẹ ṣe rò bóyá páwọn yẹn, báwo lẹ ṣe rò bóyá wọ́n feel? Ọjọ́ kan ló gbẹ́ nìkan wá ló ní ẹ ó ń tutọ́ sínú pot ní o, ó wá ń tà ní kinní kan ní o. All lies, irọ́, irọ́ bantu ni. Kò sí kankan nínú ọ̀rọ̀ Maureen tó jẹ́ òótọ́. Ó lè ní Maureen, ẹ pariwo rẹ̀ fáyé o. Maureen ó lè. Ará àdúgbò ẹ gbà wá, Maureen ti jí gbogbo owó aráàlú lọ. Ó lè. I said I was going to prove one statement right now. Níbi tí Maureen onda mo record ẹ̀ síbí ni mo mọ̀ mọ̀ bẹ́ẹ̀ bó ṣe ń ṣe, torí mo mọ̀ pé mo mọ̀ wáyé ẹ lè delete ẹ̀. Bó ṣe pè wọlé gbogbo ẹ̀ ni mo record pátá. Let me start from here.
Kí wo nǹkan bọ́rọ̀ ṣe yẹ gangan, kó má sọ pé tó káwọn support.
No, kò ń ṣe ẹni ni mo fẹ́ play, but mo gbọ́ voice ẹni yẹn náà ní ẹni àwọn èèyàn dẹ̀ ti mọ̀.
Irú àwọn tí wọ́n ń pariwo nǹkan kan pé wọ́n ní ẹ fi orúkọ Sunday Igboho, wọ́n ní ẹ fi open account, ẹ jọ ṣe lè ṣàlàyé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ṣé ó possible kí èèyàn kan kó fi Sunday Igboho kó dẹ̀ fi open account? Is it possible?
Kò possible ma, and that is why mo ṣàlàyé nǹkan kan pé ẹ̀yin ni ẹni ẹ create charity lórí supporters of Sunday Igboho, ṣé mo gbà?
Can I
That's not what she said. If you go back to this show, she did not say pé òun create a charity for supporter of Sunday Igboho. No. She said she created a group which anybody can create for supporter of Sunday Igboho. Ó wá kó gbogbo àwọn ènìyàn tó love Sunday Igboho, kó wọn sínú ẹ̀. Òun náà wá ń bọ́ síta, ó ń ṣe show lemọ́lemọ́ bí ìgbà tó jẹ́ pé òun love Sunday Igboho, not knowing that òun fẹ́ jalè Sunday Igboho. Tó lè yan ò bá dẹ̀ ṣe jà, òun máa dà sí rough. Mo dẹ̀ ti play ibi tó ti confirm pé òun ṣí account lórí orúkọ ti Sunday Igboho. So let her continue.
Clear one thing.
Okay.
Because mo rí the way you handle it. Because jẹ́ kí n pè wọlé just one thing. And I want to use this medium to take, because I will not discuss about it. I said, I told my viewers, my supporters, that I will not talk about this for now.
Ṣé gbọ́ nǹkan tó sọ? Ó ní nǹkan tó jẹ́ kóun pè wọlé. Pause and Ponder made mention at the beginning of his show. Ó lóun ti ń pe arábìnrin, ó ní kò gbé fóònù. Ó ní, "But can I tell you one thing?" Ó ní, "I want to make one point." Ó ní tó jẹ́ kí n pè wọlé tóró ti rí i pé Pause and Ponder was trying to twist what she said, and she loved that. She loved it. Ó wá mọ̀ọ́mọ̀ pé wọlé pókè òkè ẹni yìí máa good, ẹni máa ṣe lò, òun like bó ẹni ṣe ní tó jẹ́ kó pè wọlé nìyẹn. Maureen ní à stupid sẹ́.
But because I kept on listening to people tó ń sọ pé àwọn ò gba owó, àwọn ò rí owó àwọn gbà. And I listen to what you told them, "Send us your proof." And àwọn méjì láti gbà tí mo ti join program, àwọn méjèèjì jápa ni.
Àwọn tó sọ pé kó send proof owó tó ń rí gbà yẹn, wọ́n láwọn ò lè fi information àwọn sílẹ̀ torí wípé àwọn tó ń bá deal bí irú Maureen olè ní, ṣé kó tún fi information wọn kó tún lọ fi jalè ní? Wọ́n ní wọn ò tiẹ̀ trust ẹ pẹ̀lú email address wọn gan. Ẹ máa wá gbọ́ nǹkan tó máa sọ. Ó ní tán bá wá fẹ́ gba owó wọn, ó ní kán send information. So why? Mò ń gbọ́.
And I want to use this medium to address that. If you contribute money, if you are a donor to that group GoFundMe, and you don't have your money, kindly send, contact me.
Ṣé ẹ gbọ́ àbẹ́ ẹ̀ dáhùn? Ṣé ẹ gbọ́? If you are a donor and you don't have your money, she knows some people don't have their money, kindly contact me. Oh, I didn't know that Maureen is now the director of GoFundMe, tó jẹ́ pé in charge ẹ̀, ọwọ́ tiẹ̀ lówó wà. Do you now have evidence that some people has not received their money and that the money is with Maureen and she's asking them to contact her so that she can pay them back their money? Ah, ah, aláà ń sọ̀rọ̀ pé we are not stupid sí àló lè ní Maureen. Aláwọn owó kọ̀ọ̀kan sì wà in care. Ṣé ẹ̀ gbọ́ dáadáa ni? How do I donate to GoFundMe? And then you say contact me. Á dá fún yín. Á dá fún yín, ẹ tún gbọ́.
And I want to use this medium to address that. If you contribute money, if you are a donor to that group GoFundMe, and you don't have your money, kindly send, contact me.
Why?
Màá dá, màá make sure pé olówó ẹ̀ gbà. Tí wọ́n bá dẹ̀ rówó ẹ̀ gbà, màá dá padà. Òun ni mò ń sọ níbà, kò sẹ́ni.
Màá make sure pé o rówó ẹ gbà. Tó o bá dẹ̀ rówó ẹ gbà, èmi fúnra mi mo máa dá padà fún ẹ. Maureen, olè, ẹ bá mi kí gbé olè o. Mò ń bọ̀, ó dà pé orin kan wà bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ máa bá mi kọ olè olè síbẹ̀ yẹn. Mò ń bọ̀, jẹ́ ń bá mi jẹ́ ń lọ bẹ́ẹ̀ wórin yẹn. Ẹ bá wa kí gbé olè o, olè, olè, olè. Olè olè song. Ah, níbo ni mo ti lè rí o? Ẹ jọ̀ọ́, ta ló kọrin olè yẹn ná? Ta ló kọ? Ta ló kọrin olè? Ah.
Deep inside the feelings about you. Baby, baby, it's the way you smile every time that I make you. Can I understand what you do me, baby? Make me try to show me my
Ìgbà àníbi tó ti.
Loving somebody and somebody loves you back. Yeah, it feels good.
Àníbi tó ti kọ olè ni mò ń sọ. Ta ló kọ olè? Sound Sultan. Mò ń bọ̀. Ta ló kọ olè yẹn ná? Mò ń bọ̀, mo máa wá. Mo máa wá ẹni tó kọ olè. Olè ní olè ní ẹlẹ́nìṣẹ́.
Mo ti rí.
Something like a bushmeat. I am searching for the hunter. If I ever catch a hunter. If you help me see
Ó lè ní ẹ́. Olè, olè, Maureen, olè, olè, Maureen, olè.
Ẹ bá mi ká olè o, olè o, olè o, olè o. Ẹ bá mi kí olè o, olè o, olè o.
Maureen, olè ní ẹ́. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. You are a criminal. Olè gidi, olè gbangba. Why did they need to contact you?
Tí ò gba email bóun.
Ẹ máa gbólè o.
If you contribute money, if you are a donor to that GoFundMe and you don't have your money, kindly send, contact me.
Why?
Màá dá, màá make sure pé olówó ẹ̀ gbà. Tí wọ́n bá dẹ̀ lówó ẹ̀ gbà, màá dá padà. Òun ni mò ń sọ nígbà kò sẹ́ni tó dá owó tí ò gba email bóun dá owó. That is receipt of your payment. Tó bá kọ́kọ́ tó bá kọ́kọ́ join, tó bá sọ dáwó síbẹ̀ and receipt, gbogbo yín GoFundMe ní details yín lọ́wọ́. Kò dẹ̀ sẹ́ni tí wọ́n dá owó padà fún tí wọ́n ò fún mi ní proof pé wọ́n dá owó padà fún. So ẹni bá lóun ò rí owó òun, ó mú receipt of payment wá, màá dá padà kọ́. Mo dúró lórí ẹ̀, kò sẹ́ni tó dáwó tí ò rí owó ẹ̀ o. And the issue of Maureen close GoFundMe pé torí kó má jẹ́, because some people are so stupid, ìgbà tó yẹ kó ń gẹ̀ tọpọlọ òpònú ni wọ́n. I continue to say it, when GoFundMe bá ti refund owó, automatically that particular funds don raise yẹn, wọ́n máa close that account because they've refunded their money. GoFundMe.
You just made mention pé ẹni tí ò bá tí rówó ẹ̀, ó ní pé kí ni, ó ní pé kán contact ẹ̀. Why? Kò ń ṣe account tí ẹni GoFundMe máa kọ́kọ́ close, tó jẹ́ pé tí GoFundMe tó bá ti close account yẹn, ṣó ń gbọ́? Ṣó ṣáà ń gbọ́? Tó bá ti close account yẹn, àwọn èèyàn sì ń ṣe kí ni? Àwọn èèyàn sì ń rí link to the same GoFundMe. Ṣó o gbọ́ àbò down? O lè scammer Maureen. Why is it that tó jẹ́ pé títí tọ̀dọ̀ tiẹ̀ òun nìkan ló disappear? Maureen, we are not stupid. All the evidence that I need fún gbogbo nǹkan tó ń sọ pátápátá àti àwọn ọ̀rọ̀ tó ń pa and your manipulative way, gbogbo ẹ̀ pátápátá ló wà lórí. Mo ti kó pamọ́ torí ọjọ́ tí mo bá máa ṣe kí ni, ọjọ́ tí mo bá máa ṣiṣẹ́ ẹ̀, mo ti kó pamọ́. O lè ní ẹ́, there is no doubt about it. Lórí ọ̀rọ̀ títí ẹ, how many minutes mo ti fi sọ̀rọ̀ ẹ? Ah, mo máa ti sọ̀rọ̀ ẹ gan kẹ. Mi intend láti sọ̀rọ̀ ẹ for that long. Hello? I'm fine, thank you. Yes, sir. No, I don't know. Okay. You're playing one song, something in the background. I can't hear it properly. Did you want me to put you online? You know I'm on Facebook live chat, right? Yes. Okay, go ahead. I didn't put you online anyway. What was the... You can go ahead with the message you want to pass, because by the time I finish the program, I don't pick up the phone any longer. Yes, you can send a message on WhatsApp. That's no problem. Thank you. The link to House of TMS2. House of TMS2. Yes. Thank you. You're not online. I made mention that you're not online when you called.
Yes. All right, no problem. Thank you. Ta làwọn? Okay. So, mi mọ̀ pé mo ti lo up to that much hours on Maureen, 'cause mi tí gbé show Maureen wá. Mi tí gbé show Maureen wá. Àti bẹ̀rẹ̀ show Maureen. Ah, àti bẹ̀rẹ̀ show Maureen o. Now, last week, Abike Jagaban, aka Tolúlọpẹ́ Adéoyè, ọmọ olówó Gàbà, ó attack bàbá tí wọ́n ń pè ní Genesis Global. Mo dẹ̀ jẹ́ kí gbogbo ọmọ aráyé pátápátá mọ̀ pé kò kí ń ṣe the first time tí Àbíkẹ́ tó máa launch attack lórí bàbá ẹ̀. À ń ṣe analysis lọ lórí ẹ̀. A ti parí part one tàbíkẹ́ ṣe, a fẹ́ bọ́ sórí part two. Òun ni Maureen gbé jákujàku tiẹ̀ wá tó fa pé kásáré ṣe kí ni, kásáré yàbàrà sórí ọ̀dọ̀ Maureen. We're going to continue on that analysis now. Àbíkẹ́, máa wí, à ń gbọ́.
Do apologize. I was at join. Ẹ má bínú. It was one of the department. We have to keep saying no to this cyberbullying of a thing. We don't have to be stupid. Don't be one of those. You just come out to lie. You are also ẹ ti ṣùsábọ̀ ìdí yín wà ń ta pẹ̀ ṣùsábọ̀. Rather than you cleaning your room and saying you're sorry or just walking away, you just come out to lie.
Àbíkẹ́, ọjọ́ wo ni wọ́n ṣe sorry rẹ̀? Tó bá ti ṣe àwọn ènìyàn, tó ṣèkà fún wọn, tó bully wọn, tó báyé wọn jẹ́, ọjọ́ wo ló ṣe sorry rẹ̀? Have you ever said sorry to your friend that you bullied on social media? Have you ever said sorry to her? Instead, you come out every day to bully her more.
You are also desperate for power, for fame, for attention. I have had this girl two things now.
You see, this is the problem that I have with you in particular. This is one of the problems that I have with you in particular. The only person on the social media that is so interested in fame and power, that is always attaching herself to all these obas and kings and àwọn ìjòyè, is yourself. Aláìsàn tó ń bá ìjà, problem tó wà nílé ayé ẹ̀, òun ló fi máa ń ṣe kíni, òun ló fi máa ń accuse àwọn èèyàn. Àbíkẹ́, when are you going to grow out of it? Ìgbà wo ló máa mọ̀ pé pé àwọn tactics olórí burúkú tó máa ń lò yẹn pé kò ṣe kíni, pé kò ṣiṣẹ́ fún wa mọ́? Continue.
Of which I'll be expecting her to come back. When Esabod chased you out of
Oh, we're not talking about Esabod.
Bullied and harassed from the hands of this.
We are not talking about Esabod. We are talking about you.
We tried a lot. It is such a very big slap and shame on the man called Israel Oladele Genesis.
Ibi tí mò ń lọ ni.
That it is a member of his church misbehaving this much, threatening lives.
You see, when I started this program, I said something. I said, Abike is so evil. Mo sọ, mo ní wípé tí ó bá ti ń bá ènìyàn jà, kò kí ń fẹ́ kí wọ́n dá òun lóhùn. Ó máa ń fẹ́ máa bú ẹni yẹn lọ. Kò kí ń fẹ́ kán reply òun. Tó bá wá rí pé ẹni yẹn is so close to somebody tóun lè attack, she will look for somebody tóun lè lò láti fi silence irú ẹni yẹn. She wants to continue to launch attack, but she doesn't want a reply back. All she wants is kó máa búyàn lọ, kó má dá lóhùn. Hence, she launched this attack on Prophet Israel Ọládélé Genesis Ògúndípẹ̀. Ìwọ àti Bukky Jesse lẹ́jọ́ ń jà, lẹ́jọ́ ń ṣorí burúkú lórí social media. Kí ló kan Genesis ń bẹ tó fi mú orúkọ Genesis tó fi mú hànú? Why can't you face tó bá pè wò kí n ṣe ọmọ àlè, ìwọ Àbíkẹ́? This show, ó ṣe show yìí ní on the 24th of September 2019. So gbogbo ẹ̀yin tẹ́ rí tó attack Genesis the other day, it's not the first time Abike is doing it. One thing that I want to pick out from it is the fact that the only reason why she came out for Genesis that day is because she doesn't want us to talk. Wọ́n dẹ̀ ń bú wa, wọ́n dẹ̀ ń blog wa. Tá a bá ń sọ̀rọ̀ Genesis, tó bá happen tá a bá fi ọ̀rọ̀ Àbíkẹ́ sínú ẹ̀, that is what she wanted us to keep quiet about. Kò fẹ́ ká sọ̀rọ̀ tòun, but ó ń bú wa, ó ń throw shade at us. Àwọn ọmọ ọ̀dọ́ ẹ̀, àwọn ọmọ ọ̀dọ́, àwọn màálù, wọ́n ń bú wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, báwo la ṣe ní dàbíkẹ́ ló mọ̀nà ká ẹ̀? Báwo la ṣe ní dàbíkẹ́ ló mọ̀nà ká ẹ̀? Of course, a máa dàbíkẹ́ lọ. Attack tó wá launch lórí Genesis, ó fẹ́ fi pa wá lẹ́nu mọ́, ó fẹ́ fi ṣe kíni, ó fẹ́ fi pa wá lẹ́nu mọ́ lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Kò dẹ̀ mọ̀ pé kíni, pé wèrè pàdé wèrè ni. Àbíkẹ́, you cannot silence anybody. Genesis ò ṣe nǹkan fún ẹ ní 2019 o. Ìwọ àti Bukky lẹ́jọ́ níṣòro, lẹ́jọ́ ní problem. When you started launching attack on this man of God that did nothing to you, tó bá wá rí ní ọjọ́ tèmi pé ilé ayé ẹ kò move forward, ìpele ayé ẹ ó mú no, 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 wàá wá máa béèrè pé kí ni nǹkan tó fà. Ìwọ kan tó kàn kankan pa Maureen síbẹ̀ yẹn sí, mo ti delete comment ẹ̀ dànù mo and I would have loved to read that comment. Maybe you can repeat that comment so I can give you your answer. I don't want any Maureen supporter on this platform. If you have anything to say about Maureen, go on our platform. We are going to continue to say the truth because most of you, you are under fake profile. If you want to talk to me about Maureen, come and comment with your real profile. Jẹ́ ká rí face yẹ. But olórí burúkú lọ́pọ̀lọpọ̀ yín, orí fake profile ẹ wà. Ẹjọ́ ń ba yé àwọn pastors jẹ́ ni. Hence you will come and support her. And Maureen is a criminal. Maureen is a scammer. Mo rò pé ìyá wèrè.
On social media without being cautioned. It says a lot about your church, in case you don't know.
Has Bukky Jesse ever been a member of Genesis Church? Bukky Jesse has never been a member or a supporter of Genesis Church. She went there to destroy the congregation. She went there to destroy the church. She went there pretending to be a daughter to Prophet Israel Oladele Genesis. Àwọn yẹn ò dẹ̀ sọjí, wọn ò mọ̀ wípé nǹkan tó wá ṣe nìyẹn. Let's keep the love button rolling. Olórí burúkú wo ló ń flag mi tí kìíní fi àbórí tí ẹ burú tó bá sọ̀rọ̀? Wèrè wo nínú yín ló ń flag mi? Kí ló dé? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ìkókun náà. Let's keep the love button rolling. Wọ́n flag. Kí ló fa flagging? Ẹ má flag, ẹ jẹ́ á sọ̀rọ̀ ìkókun náà. Ojúlọ̀rọ̀ wà, ẹnu la fi ń sọ. Èyí tí yín ni kẹ́ ẹ là kẹ́ ẹ fi gbọ́. Ẹ jọ̀ọ́, Saturday olóyin láwa. Mi ìfojú ṣe show fún yín gan bá mo wá bọ́ síta tí mo wá fojú ṣe show nǹkan, audio ni mò ń ṣe. Ẹ gbádùn audio yìí ọmọ. You know audio doesn't go a long way, you understand? Ìtòrí ẹ̀ mo ṣe rán bá yín ṣe ní audio kẹ́ máa gbádùn audio yẹn. N bá gbójú wá síta máa fi ṣe show fún yín sí, ayé yín máa bàjẹ́ nìyẹn. So bí mo ṣe rán ṣe audio, tó ẹ bá tún flag, máa wá mú show yìí, máa wá end ẹ̀, máa wá gbójú bọ́ síta, máa wá fi ṣe show fún yín. Ẹ jẹ́ kó rí yín kó pé o. Mo mọ̀ọ́mọ̀ bá yín ṣe lórí audio ni o. Ẹ̀hẹ́n.
Lady, the mommy Gio of Genesis Global, she's always on your chat, which is
Ayé Àbíkẹ́ ṣe rí ọmọbìnrin tó ń pè ní Àbíkẹ́ Tolúlọpẹ́ Gàbàyí, ayé ẹ̀ ti bàjẹ́ láti inú oyún. Bó ṣe wà yẹn, àwọn obìnrin bíi títí tiẹ̀, àwọn obìnrin bíi títí tiẹ̀ ní Àbíkẹ́ máa ń ba ayé ẹ̀ jẹ́. I didn't block anybody. Àwọn obìnrin bíi ti tàbíkẹ́, òun ni Àbíkẹ́ máa ń ṣe kíni, ló máa ń ba ayé wọn jẹ́, ló máa ń destroy. Kò sí ìgbà kankan mi ò ever rí rí ní ọjọ́ kankan Tí ìyàwó Genesis tó lọ sórí platform kankan ever, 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 ever. Àbíkẹ́ dẹ̀ máa parọ́, á dẹ̀ máa parọ́ ojúkorojú báyìí. Mi ò rí ìyàwó Genesis lórí platform Bukky Jesse rí. Even when Bukky Jesse was very close to her, tó jẹ́ pé wọ́n jọ jẹ́ egungun sí egungun, ìyá sí ìyá, mi ò ever nílé ayé rí ìyàwó Genesis ń bẹ̀rẹ̀. And you will see, Abike, she uses the same statement all the time. Ìgbà tó fẹ́ parọ́ mọ́ ìyàwó Genesis in last week, tó wá ṣe show of shame, show tó jẹ́ pé ó ṣe, tó jẹ́ pé ó fi bayé ara ẹ̀ jẹ́. Kí ni nǹkan tó sọ? Ó ní a ó ní pẹ́pẹ́sẹ́ o. Ó níyàwó Genesis ó lórí platform gbogbo wọn, ó lóun gan, ó níyàwó Genesis gan ní fake ID. Can you just imagine? The same thing she accused her friend of. Her friend that brought her into limelight, the one that she bullied her child, tó pọmọ ẹ̀ ní ọmọ àlè lórí social media. This is ẹni tá à ń pè ní Tolúlọpẹ́ Adéoyè Àbíkẹ́ Jagaban, olórí burúkú ọmọ tó ń ba yé àwọn obìnrin jẹ́ lórí social media. Kò ń ṣe obìnrin nìkan, àtobìnrin, àtọkùnrin, àtọmọ kékeré. Bábíkẹ́ ṣe máa ń ba yé àwọn èèyàn jẹ́ nìyẹn. Ìkà.
Which is the woman called Shola Genesis Oladele of Genesis Global.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
You have given yourself a name that we don't know you with, which is the Genesis. You always call yourself Bukola Genesis. Well, for you to carry that name, ẹ mọ̀ pé mi lè máa ní mo máa wá 30 mi, 30 mi. I love my 30 bàjẹ́, which is gbogbo àwọn gbogbo ẹnikẹ́ni tí má ti pè 30 mi, mummy mi, they remain my mommy till tomorrow. I'm gonna ask you. You see, I do things differently. I have no right.
Kò ń ṣe pé tí Àbíkẹ́ di, kò ń dẹ̀ ṣe pé orí Àbíkẹ́ wípé ọ̀dọ́ náà orí ẹ̀ burú àmọ́, but kò ń ṣe pé tí ẹ̀ di. The only reason why Bukky Jesse added Genesis to her name was because of the fact that she, Bukky Jesse, ó sọ fún Prophet Israel Ọládélé Genesis, ó ní pé òun ò fẹ́ nǹkan kan nílé ayé. Ó ní the only thing tóun fẹ́ nílé ayé ni pé kó fòun ṣe ìyàwó kejì, kó fòun ṣe Mummy G.O of London. Òun ò fẹ́ nǹkan kan lọ́wọ́ Genesis sẹ́, kí Genesis kó fòun ṣe Mummy G.O of London. Ní Bukky Jesse bá bẹ̀rẹ̀ sí ní send ìhòòhò ọmọlúàbí ẹ̀, ló bẹ̀rẹ̀ sí ní send ẹ̀ sí Genesis. Ní ẹ̀ wò pé, "Eh, what the fuck is this?" Bukky Jesse only added Genesis to her name because she was in love with the man. She wanted to date him. Ó mú ìyàwó Genesis àsọ̀rẹ́. Meanwhile, ó fẹ́ lọ ṣe kíni? Ó fẹ́ lọ ṣe ọkọ ẹ̀ lẹ́yìn. Ìhòòhò tí Bukky Jesse tó send sí Genesis ló jẹ́ kí yẹn block ẹ̀ off dànù pa bó lórí burúkú lọmọ ẹ̀ ó ń rèé. Mo ń bọ̀, àbáyé ẹ fẹ́ bàjẹ́ tó o bá sọ̀rọ̀ sókè.
Dẹ̀ ló fi trigger ẹ̀. Genesis sọ pé mo send ìhòòhò mi, ó ní mo send ẹ̀ sóhun. Mo dẹ̀ rántí pé Bùnmi Ọmọbùwà ó ti fi kíní yẹn bú mi rí náà, wípé mo send ìhòòhò sí Genesis. Àṣé gbogbo èèyàn ló ti sọ fún pé mo send ìhòòhò sóhun.
Ìjẹ́ fetí gbọ́ àbẹ́ fetí yín gbọ́? N tó fa ìjà láàrin wọn rèé. N tó mú Bukky Jesse kó fi Genesis sára orúkọ ẹ̀ kò ju wípé ó ti ní in mind wípé òun fẹ́ ṣe kí ni, òun fẹ́ di Mrs.
No right.
Ògúndípẹ̀. N tó fi change orúkọ ẹ̀ sí Genesis ò jù yẹn lọ. Not that wípé okay o, ó ní anything ṣe pẹ̀lú Genesis or that any, but Genesis gan ò fún ní authorization pé kó change orúkọ òun sí Genesis. Ṣó change orúkọ ẹ̀ sógúndípẹ̀ ni? Genesis is a church. Kí ló wá dé tí ìwà Àbíkẹ́ ìka ẹ̀dá ọ̀bàyé jẹ́, báyé jẹ́, báyé jẹ́, Banú ilé ayé jẹ́. Kí ló dé tó sọ rẹ̀ dolórí burúkú sórí social media, tó bẹ̀rẹ̀ sí ní bully ìyàwó oníyàwó tí ò ṣẹ́, tí ò rú ẹ́? Ah.
To attack the man called Oladele Genesis because he has not done anything to me. I do.
Did you hear that? Abike confirmed that Prophet Israel Oladele Genesis o kò máa ṣe òun, kò máa sí ẹ̀ṣẹ̀ kankan tó ṣe òun, òun ò máa ní problem kankan pẹ̀lú ẹ̀. Ẹ jọ, ẹ bá wa bàbí kẹ́lẹ́rì, why tó wá fi slander ẹ̀?
My own in a very intelligent, smart, and friendly way. I only call on his attention to ask him how he feels about a member of Genesis Global Church coming online to bully children, to label children, to malign people.
You are a very stupid idiot. Ogbo Aboda, you are a very stupid idiot. None of Genesis Global member did that. But because of the fact that you, Abike, you wanted to bully, slander, you didn't want Bukky Jesse to reply you. O ṣẹ̀ṣẹ̀ máa ṣépè fún Bukky Jesse tí Bukky Jesse náà máa ṣépè fún ẹ padà. But you didn't want a reply from Bukky Jesse. Hence, you started attacking Genesis Global. Genesis Global does not have any killer, destroyer, anybody that curses on children in their church. Bó ṣe o mọ̀, tẹ́nìyàn bá ti wà tó jẹ́ ènìyàn ìkà, tẹ́nìyàn bá ti wà tó jẹ́ ọ̀bàyéjẹ́ bí irú ìwọ Àbíkẹ́, kò sí nǹkan kan tó ò lè ṣe láti fi ba ènìyàn jẹ́. And all the stuff you were saying, you were saying it simply because you wanted to silence Bukky Jesse. O ò fẹ́ kí Bukky Jesse sọ̀rọ̀. Ó dẹ̀ ń bú Bukky Jesse, òun fún lépè, òun ba ayé ẹ̀jẹ̀ lórí social media, ó ò dẹ̀ fẹ́ kó sọ̀rọ̀. It was one of the things tó máa ń jẹ́ kí Bukky Jesse kó máa pariwo, kó máa ranjú bí olórí burúkú ń gbà yẹn. Wípé yẹn daddy mi ò fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀, wọ́n ní kí n má sọ̀rọ̀, mi ìgbà ní sọ̀rọ̀ báyìí. Tó bá kó eyín burúkú ẹ̀ síwájú, orí pé kà ní Àbíkẹ́.
On Facebook. How does the woman Shola Genesis Oladele of Genesis Global Church feel to have you, Bukola Jesse, slandering children, bullying, telling lies, vandalizing properties?
Àbíkẹ́, tí ò bá ṣe pé lórí burúkú ni ẹ́, before kó tiẹ̀ tó di ó pé Bukky Jesse ó join ní Genesis Global at all, òun ni Bukky Jesse ti ṣe gbogbo àwọn nǹkan tó sọ sílẹ̀ yẹn. Kó tó di pé Bukky Jesse ó join ní Genesis Global ló ti ṣe gbogbo nǹkan tó sọ sílẹ̀ yẹn. And it was because your team did the same thing to her. Ń bọ̀, ẹnìkan sí ẹnìkan sí mi. But let me read this. My and that's it. Somebody ash. Thank you, sir. I love that. Abike mouth looks like Obo mouth. Ìpadàbọ̀ ilé ayé ọgbọ́n. How did you know that? Gbogbo nǹkan tó kà sílẹ̀ sí yẹn, Bukky Jesse ti ṣe kó tó join ní church àwọn Genesis Global. Jọ́ nítorí Ọlọ́run, báwo ló ṣe kàn wọ́n ní Genesis Global? Meanwhile, ìwọ ló báyé Bukky Jesse dẹ́ débi tó dé tó fi dípò bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo àwọn kinní yẹn. Did you not blog her son? Did you not blog her family, her sister, herself? Did you not destroy her on Facebook? Mo ì máa gbé gbogbo show tó ṣẹlẹ̀ láàrin ìwọ àti Bukky Jesse, mo máa gbé wá sórí ìkànnì. Gbogbo àwọn nǹkan yẹn ló ṣe. So why don't you just shut the fuck up?
Kó zip it up, like just zip the fuck up. Ìwọ ọ̀kà ọba yìí jẹ́.
Attacking people on social media as a member of Genesis Global Church. How does Israel Genesis Oladele feel today to hear you curse on little children so heavily? Mommy Gio of Genesis Global Church, the only reason why I need your attention.
Nígbà tí mo sọ fún yín the other day pé Àbíkẹ́ kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe kàṣẹ́, eléyìí tẹ́ rí tó ṣe ní last week yẹn, ó kéré sí ní tó ti ṣe fún Genesis rí. This is the same Abike that was claiming to be a lover of Genesis Global. She has never been a lover of his since 2019. Nǹkan tí mo fẹ́ prove fún yín lórí tí mò ń play gangan nìyẹn. Wàá máa gbọ́ "is my brother, my brother" lórí irọ́. Wàá máa gbọ́ "we are a family member, family member" lórí irọ́. Abike has never loved Genesis. She has never been a supporter of his. As a matter of fact, she's one of the most evil people behind. Mo sọ fún yín, mo ní tán bá ń ka downfall ẹ ìkà tó ń ṣe fún Genesis lórí Facebook yìí, tán bá máa kà wọ́n táyé wọn máa bàjẹ́ mọ́, Àbíkẹ́ jẹ́ kan nínú wọn. 2019 ló ṣe show yìí, on the 24th of September to be precise. Genesis was not in no prison then. He didn't go to correctional center nígbà tó ṣe show yìí. She said all this against the man of God just because she wanted to silence Bukky Jesse. She believed pé tóun bá sọ gbogbo orú àwọn nǹkan báyìí, wọ́n á lé Bukky Jesse lọ kúrò lọ́dọ̀ wọn, kán kọ disclaimer fún bó ṣe rò bóyá òun lágbára ipò pé kán kọ disclaimer sórí wall wọn. Meanwhile, the disclaimer wasn't even for us. Ó ti believe lójú ara ẹ̀ bẹ́ẹ̀ yẹn pé ṣé tóun ṣe lọ́jọ́ yẹn o, òun náà kọ disclaimer fún. Ó wá ń sapá sókè báyìí yẹ́yẹ́yẹ́ bí yẹ̀rí ó wèrè. That is what she wanted. You see, one of the reasons why tẹ̀sẹ̀ rí tí Bukky Jesse tó fi ya wèrè sí gbòòrò is because of number one, Àbíkẹ́ wèrè àti 2 by 2. Because Bukky Jesse believed that if anything, number one, she's in love with Genesis. And as a somebody tó jẹ́ pé ó ti fall in love, tó dẹ̀ jẹ́ pé ẹni tó ń fall in love pẹ̀lú kò rí ẹ, kò mọ̀ bóyá o exist or not, kò mọ̀ bóyá o wà, bóyá o sí, bóyá o ti kú. Òun ló ń yófẹ́, tó ń yófẹ́, tó ń yófẹ́, tó ń yófẹ́. Bukky Jesse believe pé no matter what anything anybody does to her on social media, ó yẹ kí Genesis máa gbèjà òun ni. Support tó yẹ kó rí lọ́dọ̀ Genesis tí kò kì í rí, ó jẹ́ nǹkan nínú àwọn tó yà ní wèrè. Bukky Jesse did not want Genesis near anybody, most especially somebody like Abike or 2 by 2. Ara àwọn nǹkan tó fa tó fi freak out, tó ya wèrè sórí ẹ̀rọ ayélujára was because of àwọn méjèèjì yẹn. Meanwhile, àwọn méjèèjì gan wọ́n wà nínú àwọn tó gbógun ti Prophet Israel Ọládélé Genesis lórí cyberspace. Ṣe rí báyìí sí pé àfi kíkí ni, àfi ká máa dá a lé kó wá ṣerú Àbíkẹ́ ló yẹ kó bọ́ síta ní last week kó tún wá máa attack Prophet Israel Ọládélé Genesis. Kò yẹ kó jáde látẹnu Àbíkẹ́ rárá rárá, torí wípé kí ni, ó ti ń bayé jẹ́, ó ti ń da ọ̀nà rú, ó ti ń ba gbogbo image Prophet Israel Ọládélé Genesis jẹ́. Kò ń ṣe lénìí, kò dẹ̀ kí ń ṣe lánàá. Bàbá yẹn ò dẹ̀ dá lóhùn rí. Nínú àwọn tó gbógun ti ìpè Prophet Israel Ọládélé Genesis ṣe, Àbíkẹ́ jẹ́ kan nínú wọn. Nínú gbogbo àwọn tó dẹ̀ máa ṣorí burúkú nínú ọ̀rọ̀ Genesis tán gbógun tì í, Àbíkẹ́ máa níṣẹ́ nínú ẹ̀.
Shola Genesis Oladele, is to ask you how you feel as a mother today to hear a member of your church come online to attack little children, telling lies. She started this story some 3 years ago. She
Ó ní wípé Bukky Jesse started this story some 3 years ago. This show that she's having was in 2019.
If we go back 2018, 17, 16, so that's 2016. Bukky Jesse joined Genesis Global late 2018. Why is Abike accusing Bukky Jesse of things that she has done before she even moved close to Genesis at all? Why is she putting the blame on Genesis and his wife? Ṣé rí pé ayé Àbíkẹ́ ti bàjẹ́? That was what she did to him in 2019. Why? Because ó fẹ́ máa bú Bukky Jesse lọ, kò fẹ́ kí Bukky Jesse sọ̀rọ̀, ó dẹ̀ fẹ́ silence Bukky Jesse. Ṣe rí pé ayé Àbíkẹ́ ti bàjẹ́? Ìkà ọ̀dàrà.
Was the beast under the name Ruth Nkechi working weaver. She has said it severally on her chat.
Did you blog Bukky Jesse on your own blog that you opened then? Did you blog Bukky Jesse, yes or no? You did now. You blogged her on so many blogs that you had under your name that you were controlling. You didn't just blog her on social media. You slandered her with the words of your mouth and you bullied her via blog, not only her, including her children. Tí mo bá kó àwọn group yín síta, bóyá mo sì máa ṣe live ká tó parí analysis show ẹ̀ yìí, mo ì máa ṣe live show. Màá lọ sínú àwọn group yín wo. The group is still here. It's called, one second, let me go look into it. The group is called AJ Team Say No to Cyberbullying. Okay? AJ Team Say No to Cyberbullying. Àwọn members yìí tó wà ńbẹ̀, gbogbo wọn àti nǹkan tẹ́ ẹ ṣe ń bẹ̀ ńgbà yẹn, gbogbo ẹ̀ ni mo máa gbé jáde. Káwọn èèyàn kan rí bó ṣe bully tó báyé Bukky Jesse jẹ́ síbẹ̀. You were inside that group as well. Orúkọ ẹ wà ńbẹ̀ even when you are not part of it anymore. That is one thing I love about this àwọn group sọ ni. Even when you've removed yourself from it, it will still show how you were inside the group and what you used to do inside that group. Everything you did and said to Bukky Jesse ní gbogbo ọmọ aráyé máa rí. Ìwọ ló báyé Bukky Jesse dé débi tó délé ni. Tí Bukky Jesse tó bá ya wèrè sí gbòòrò, tó ń sunkún ẹnu, tó ń ba ayé àwọn èèyàn jẹ́, tó ní pé dandan dandan òun fẹ́ pa Genesis, even though Genesis did nothing to her, it's because of what you did. Because she believed pé ẹ̀yin lẹ bà relationship tó wà láàrin òun àti ẹ̀ jẹ́. Even though pé lórí burúkú ọmọ òfò táyé ẹ̀ ti bàjẹ́ dànù, òun ni Bukky Jesse. Ẹ̀yin ni. She didn't want nobody, nobody else. She didn't want anybody else around Genesis at all. Hence, we had this problem.
She will be bringing Ruth Nkechi back. Unfortunately, this is not the era for any beast to reign. Because as you go for people, they will come for you. And I have told you how it rolls. I, Abike Jagaban, will never get myself engaged in that. But because I have a lot of people, we have so many people that are quite hot. We have so many people that Bukky Jesse has stepped on their toes. They could be under fake profile and pretend to be part of Aye. They could be part of a whatever. They always come for her and the people close to her, just for you to see how devastated they are with whatever it is that Bukky Jesse is doing to them. It might be your own child. How would you feel to see the picture of your child, Mrs. Shola Jesse, Genesis Oladele? How would you feel as a nurturing mom who has got feelings? When I say nurturing mom, òbí tó tọ́ ọmọ, tó fọ́mọ lọ́yàn, tó mọ bó ṣe ní, tó bí ọmọ látọjú ara ẹ̀ jáde. Pé member church yín. Báwo ni àwọn ìyá èwe tẹ́ fi jẹ́ ìyá èwe nínú church yín, Genesis Global Church, tẹ́ ti ń wọ aṣọ funfun? Báwo ni wọ́n ṣe feel ní ọjọ́ tèmi yìí?
One thing that makes me laugh is how somebody like Bumi Omobua Tó jẹ́ pé ojoojúmọ́ ló máa ń kó chain, tí ó jẹ́ pé Àbíkẹ́ ó jẹ́ ambassador for her product. Bùnmi Ọmọbùwà, did you hear what she said just now? Ó ní àwọn ìyá ìwé, ìwọ wà nínú kan nínú wọn now. You see, àwọn ọ̀tá ṣì pọ̀ around the Genesis, àwọn ṣì pọ̀, wọ́n ṣì pọ̀ rẹpẹtẹ. Bí irú Bùnmi Ọmọbùwà yẹn. How do you feel? Bóyá ìyá àjọ, bóyá ìyá kínní kan náà sọ pé ó jẹ́. And from what we heard, I don't know if it's true or not. Wọ́n ní ní last week, nígbà tí Àbíkẹ́ tó ń test Genesis tí yẹn ò dá lóhùn. Wọ́n náà béèrè níbo ló ti rí phone number, wọ́n ní wọ́n ló fún un ní phone number. Ìyẹn ò dẹ̀ kúkú dá lóhùn. Ní mo ṣe challenge ẹ̀ kó gbé details, kó gbé voice note tó record of òun àti Genesis jáde. Ẹ rí pé kò tí ì down up till now, kò ní anything because she didn't speak to him. How do you feel? She's asking you a question now. Torí wọ nìyá àjọ àbí wọ́n kọ́ nìyá àjọ, ó wà nù ìyá àjọ. Question tàbí kẹ́ ń bi ẹ yẹn, dá wa lóhùn. Àsìyá àjọ, dá wa lóhùn. How do you feel when Abike is bullying, slandering your prophet, and you are still sitting on her platform there, calling her your queen, queen wèrè, queen òfò, queen ìsọnù? And you have somebody like this as an ambassador of your product, which means you are not loyal to Genesis yourself. You are not loyal to Genesis. Bàbá yẹn sì ní àwọn adjustment kọ̀ọ̀kan tó máa ṣe when he comes back. I don't know what people call loyalty. I don't know if they know the meaning of it at all. How can you be loyal to Genesis and you are a member of a team of olórí burúkú Àbíkẹ́ níbi tó ti ń slander, tó ti ń bully Genesis? Come on, you are not a member of that church. You are just an evil under G as well, in disguise, hiding there. Mo rí tó lórí burúkú kan sọ pé help us to beg Dorcas to leave Maureen alone. Àbí mo ti leave Maureen alone ni? Maureen mama jẹgba. Anytime I do show on this platform, Maureen will get a reply. I say leave Maureen, leave Maureen báwo. And I don't want it to look as if, oh, maybe wọ́n fẹ́ fi ta ọjà, because mi ò need money. Do you know how many people I thought I sell like crazy? Àtàárọ̀ tí mo ṣe wà bí mo kàn ń tọjà lọ́n tèmi ni. Òun ni mo ṣe ránṣẹ́ audio fún yín. Audio lẹ máa máa jẹ, kò ní di pé yẹn àwọn ń change aṣọ. No, no, no. People know that I sell aṣọ already. Ọ̀ pé wọ́n fẹ́ wá fi yín tajà ni, wọ́n fi yín powó ni. Irọ́, audio ni, audio ni màá máa ṣe fún yín. But I'm going to do a full analysis into the show that Maureen had with my korokoro face like this ní ọjọ́ Monday lágbára Ọlọ́run. Maureen, ìkà ni ẹ́. Àbíkẹ́, you are a destroyer. Bukky Jesse, you are a bastard. Kí ló dé?
Láti rí bí Bukky Jesse ṣe ń gbé àwọn ọmọ kéékèèké. It is not just about my child now. It's about every children. The child of Olaide, her friend, ṣe bí mo ṣe ṣe fún nìyẹn tó lọ.
Bukky Jesse and Baba Genesis wasn't even together during this child of Olaide. You are talking about 2016. Abike, you want to talk about children. You want to talk about children, bullying. You want to criticize Bukky Jesse for bullying children. Tó bá dẹ̀ wọ́n tó ṣépè fọmọ jù láyé, ìwọ ni. Let me remind the general public again. Why do you like lying? Àbíkẹ́, why tó jẹ́ pé mèsòrò ó pa lórí of area? Ìyá ń di ìbàjẹ́, ọ̀bàyéjẹ́, balẹ̀jẹ́, bọ̀nà jẹ́. Kí ló dé tó máa ń pa irú orí burúkú tó ń bá wẹ́n tó máa ń ṣépè fọmọ tó máa ń ba yé ọmọ jẹ́? Bí àbúrò Kwame bó ṣe lóyún nìyẹn tó rán àwọn èèyàn sí. Àbíkẹ́, is this not you?
Tí ò ṣẹ̀ wọ́n, tí ò rò wọ́n.
No problem. God will see us.
This daughter of yours, àwọn ọmọ ẹ máa ṣòfò. This girl will never find the favour of men and that of God. Everywhere she goes, she will be cursed in the morning, she will be cursed in the afternoon, she will be cursed in the night. All your children will be cursed. Ogun máa fẹ̀jẹ̀ ọmọ ẹ tó ṣe graduation, yòògùn àfẹ̀jẹ̀ wẹ̀ jẹ́ aṣọ. Wọ́n wá pè é ní pé ọ̀fọ̀ lórí ọmọ tó graduate yìí. Wọ́n ṣe graduate tó rẹ́rìn yẹn, bẹ́ẹ̀ ni ọjọ́ ẹkún ẹ ṣe máa pọ̀ tó lórí ẹ̀. Pé bá bọ́mọ mẹ́rin, èpè máa jẹ́ tiwọn láàárọ̀, á jẹ́ tiwọn lọ́sàn-án, á jẹ́ tiwọn lálẹ́. Ẹ ní rẹ́rìn lórí àwọn ọmọ yín, aṣọ ọ̀fọ̀ lẹ́ máa wọ̀.
Àbíkẹ́.
Ọmọ yìí clean up.
Àbíkẹ́, ta ló ń sọ̀rọ̀ yẹn? Ṣé mi ni? Ṣé mi ni? Ṣé mi ni mò ń sọ̀rọ̀, Àbíkẹ́? Ṣé mi ni? It is your voice. Tó bá ń wá ẹni tó gbọ́mọ ṣépè jù nílé ayé, tó bá ti ń báyàn jà báyìí, wàá máa mú àwọn ọmọ wọn, wàá máa ṣépè fún wọn. Gbogbo èpè tí òun ṣe tí wọn, wàá máa rọlé wọn lórí. Ọmọ ọlọ́mọ tó ṣẹ̀ṣẹ̀ graduate, ọmọ ọlọ́mọ tó ṣẹ̀ṣẹ̀ ṣe kíni, tó ṣẹ̀ṣẹ̀ ṣe graduation, tínú ìyá ẹ̀ ń dùn, tínú bàbá ẹ̀ ń dùn, tó ń jó, tó ń yọ̀, àwọn Olúwa ó ṣe o, àwọn ọmọ àwọn ṣẹ̀ jáde yìí nìyí. Ó mú èpè rápátá rápátá, ó bẹ̀rẹ̀ sí ní rọlé lórí. Ó dẹ̀ bí ọmọ títí ẹ̀ wà, Àbíkẹ́. Do you understand? Ó dẹ̀ bí ọmọ títí tiẹ̀.
Bí mo ṣe ṣe fún nìyẹn tó lọ́lẹ́ gbó kíní mọ́ gbogbo stop. Everybody náà mọ gbogbo evil atrocity tó máa ṣe. When you say you are burú, is because you have not met your match. When you vandalize Dorcas's car and she came for you, wẹ̀rí ẹ̀ ò jókòó jẹ́jẹ́. Ṣe bó jókòó jẹ́jẹ́ straight?
Gbé ẹnu burúkú ẹ̀ sàn. Ìtorí ta ni Bukky Jesse ṣe wá fọ́ mi mọ́tò? Ṣe bí ìtorí tiẹ̀ ni? Ebi jẹ́ ni mò ń gbé nígbà tí Bukky Jesse wá fọ́ mi mọ́tò. Ní last week tó sọ̀rọ̀, ó ṣe wá jẹ́ lẹ́nu méjì báyìí. Ó ní pé nǹkan tó ṣe ò bad, ó ní kinní kan kinní kan. You are the same person that is saying now that when she came to vandalize my car, tí mo ṣe kíni, tí mo dá padà, kò dé sí kankan nínú yín tó máa wò ó ṣòro owó tí màá fi deal pẹ̀lú each and every single one of you. Àlẹ́ mi kó pamọ́ sẹ́gbẹ̀ẹ́ kan ni. Mo ti ń dúró fún Bukky látọjọ́ ẹ̀. Mo rò bóyá ó máa dán dọ̀kúdànwó tó ń ṣe láti irú àwọn ọgbà yẹn wá ni. Wàláì tàláì, Bukky Jesse, cut this part. Tí mi ìbá ní kán na ìyá ẹ̀ fọ́ lójú, kán yọ gbogbo eyín ẹnu ẹ̀. Ṣé o mọ̀ pé o ti dàgbà, o ti darúgbó? Ṣé o mọ̀ pé eyín ẹnu ẹ̀ kò ní ṣe é replace mọ́, kò lè grow padà? Bọ́n bá yọ dànù, wọ́n yọ dànù ni. Tí mi ìbá ní kán yọ gbogbo eyín ẹnu ẹ̀ from start to finish. Ṣòro eyín ẹ̀ torí wọ́gọ̀wọ̀gọ̀ yẹn kò ní nídìí wọ́gọ̀wọ̀gọ̀ mọ́, because ó máa lọ replace ẹ̀ pẹ̀lú wàá lọ replace, ó ní ní choice but kán replace ẹ̀. Ama náà máa fi ṣe kíni náà máa fi yọ gbogbo eyín yẹn, eléyìí tó wọ́, tó wọ́, tó wọ́, tó wọ́. O wà ní choice, wàá wá lọ ṣe kíni, wàá wá lọ mú plastic eyín. O mọ̀ lórí eléyìí táwọn ìyá arúgbó tán máa ń yọ kúrò ńbẹ̀ tán máa fi sí yẹn, wàá wá kúkú lọ ṣe permanent one. Eyín ẹ̀ ni mo nídìí. Àwọn alálẹ̀ ní wọ́n ní í ṣe, ó ní tán fẹ́ fi ṣe. Wọ́n á ní kán náà yẹ ẹ flat, wọ́n á bá mi yọ gbogbo eyín ẹ̀ pátá, kò ní kó ẹyọ kan. Wọ́n á nà yẹ wá ṣe kíni, wàá wá ṣe kíni, wàá wá dẹ̀ ẹ̀. Kò ń ṣe bí irú àwọn ayé ìgbà yẹn tó wà lọ́ máa fọ́ mọ́tò mọ́tò. Nínà yẹn ti máa bá dẹ́sítì jù. Ah, wọ́n á bẹ̀ wẹ́ gbábi tó ti dá ipa bò lórí burúkú lé, wọ́n á fi yẹn dáadáa. Wo lórí burúkú, ọmọ àlè, ọmọ ọ̀ràn kíran tó fi ń ṣépè fọmọ.
It is when you have not met your match. Téèyàn kan bá lóun burú títí títí tí ó ti rẹ́ni tó burú ju gbogbo èèyàn lọ.
So bí ìgbà tó wá fọ́ mọ́tò tó ń ṣe dá padà fún un, mo máa ní láti crop bí torí ìkà làbíkẹ́ ibi Olúwa ní fi ṣe, mo ti save ẹ. Ní ìgbà tí Bukky Jesse wá fọ́ mọ́tò tó ń dá padà fún Bukky Jesse, ìwọ Àbíkẹ́ ẹ̀ka, Àbíkẹ́ Irọ́lábí, ìwọ náà mọ̀ pé bọ́n ṣe dá padà fún yẹn wípé kò sí anything tó wrong with it, pé ó wà òkè, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé bó o mọ̀ wípé bọ́n ṣe dá padà fún Bukky Jesse yẹn pé ó mú yes denture n tó máa ṣe fún nìyẹn. Màá ní kán bá wá bàbá denture tó dáa kán gbé sí wèrè lẹ́yìn, ó máa máa lò yẹn permanently ni ní yọ́kù ń bẹ. Irú táwọn ìyá arúgbó yẹn, ó darúgbó straight ní ayé ẹ̀ nìyẹn. Ó mọ̀ pé kò dáa.
Whereas tó bá fẹ́ sọ̀rọ̀, tó fẹ́ manipulate as usual, wọ́n á ní, "Ah, ọmọ yẹn ìkà ni." Ìyẹn tó bá pò ń bá Dorcas jà lẹ́ni ni o. Wọ́n á ní kà ní ṣe bóun ló lọ fọ́lé Bukky Jesse. Nǹkan tó fi lọ tí wọ́n fi fọ́lé Bukky Jesse ò ní sọmọ àbí kí àníkà ni ẹ. Mo ti save bẹ̀yẹn pamọ́, kò burú. Mo ń gbọ́, máa wí, mo ń gbọ́.
Gbogbo èèyàn lọ. Ìburú tó bá lọ burú, ibi tó wá ẹni tó burú irú títí ẹ dé ló ṣe sọ́pọ̀ burú. Tó bá ráwọn tó tún burú, wàá tún ṣe báyìí. Ah, èmi ò burú tó yẹn. You see, ká pààyàn kọ́, the kind of evil that dwells in you, that you go about on social media telling people you will kill this one, you will kill that one. Ṣé o lè pààyàn títí kò pa Ọlọ́run ni? Ìwọ ti rẹ́ni tẹ́lẹ̀ òun ò pàtẹ́dá kan rí parí. Òun láláṣẹ lórí ohun gbogbo. Wọ́n lóun ló lè pa, wọ́n lóun ló lè jì, wọ́n lẹ́ni tí ò bá pa, ó lóun Ọlọ́run. Ó ní kò sẹ́ni tó máa pa. Ẹni tó wọn Ọlọ́run ò bá jí, ó ní kò sẹ́dà tó lè jí. Why do you think you can kill people, Bukky Jesse? What gives you the right? I don't know what is in your head that you always come out to say you will kill this. You said it yesterday that you're going to kill me on Kolade or non Adenuga. What?
Tí Bukky Jesse bá pa ẹ́, Àbíkẹ́, ní tilẹ̀ ní tọ́lọ́run, ká má parọ́ o. Tó bá ní pé ká sòótọ́, tó bá ní ká sòtítọ́ wípé ẹ jẹ́ ká sòtítọ́ tó wà nídìí ọ̀rọ̀ yìí. Sórí tí Bukky Jesse bá pa ẹ́ dànù, tó bá waste ẹ̀ dànù lénìí, Ọlọ́run ò deserve ẹ̀. If you believe pé tí Bukky Jesse tó bá pa Àbíkẹ́ dànù, ó deserve ẹ̀, ẹ bá mi show some love. Jẹ́ ká wò bóyá o deserve ẹ̀ or not. Jẹ́ ń jókòó kí n tó sọ̀rọ̀, kí n tó continue. Ẹ gbọ́, tí Bukky Jesse tó bá pa Àbíkẹ́ dànù, ṣó ṣàbíkẹ́ deserve ẹ̀ or not? Show some love bó bá jẹ́ fi ìpó deserve ẹ̀. Jáwò àmọ́ tẹ́ bá fi pé kó deserve ẹ̀, má show love o. Just show love if you believe pé ó deserve kí Bukky Jesse pa. Ẹ já wo irú judgement táwọn èèyàn fẹ́ fún ẹ. Àwọn èèyàn da love bolẹ̀ Àbíkẹ́, wọ́n ló deserve kú, wọ́n ní kú lè rí ẹ̀ṣẹ̀. Ah! Jáì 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 jáì, wo wo bó ṣe sùn lọ. Àbíkẹ́, àwọn ọmọ aráyé ní kú lèrè ẹ̀ṣẹ̀. Wọ́n ló yẹ kí Bukky Jesse kó pa ẹ́ dànù, kó waste ẹ́ dànù bí ẹran orí, bí ẹran orí, bí ẹran orí, bí ẹran nọ́mọ̀. Wọ́n ló yẹ kó ti waste ẹ, wọ́n lẹ́mìí ẹ̀ ò ní ìwúlò kankan. Àbórí rubbish, nonsense.
What gave you the right to go on live chat to say you will kill this, you will kill that? Ìgbà tó lọ pààyàn jọ, tó lọ fọ́ mọ́tò Dorcas, tó fọ́lé ẹ̀, tó gbà padà fún ẹ, ṣé wèrè ẹ ò jókòó jẹ́jẹ́?
Wèrè Bukky Jesse ò gbúdọ̀ má jókòó jẹ́jẹ́ nígbà tí ò fẹ́ sórí burúkú mọ́ tilẹ̀. As a matter of fact, ìgbà tán lọ bá gan ṣe ló pariwo fòó, ó ní yéé, wọ́n bí ìyá ẹ̀ dáa ni. Ah, kò sí no surrender. Wá kó o ṣe tiẹ̀ wò mí kúkú ní sọ̀rọ̀, mi ò ní complain, máa rẹ́rìn náà ni. Kó o dẹ̀ gbá tiẹ̀ padà. Ah, yín tí mo fẹ́ ṣe fún Bukky Jesse gan mi ì rí ṣe. Ah, tó bá pé mo rí ní tí mo fẹ́ ṣe fún Bukky Jesse ṣe ni, láyé láyé ẹ̀ tí Jésù fi máa dé, kò ní lọ máa destroy property àwọn èèyàn mọ́. Ọlọ́run Jésù ni mo fi ṣẹlẹ̀ rí. Wò ó, má jẹ́ sọ̀rọ̀ jù. Èmi ò ráyè òṣì, kò sóṣì kankan níbi kankan. Wàláì, mi ò ráyè òṣì. Sórí burúkú káyé ẹ bàjẹ́ straight up. Àwọn ṣe kinní kan, ó ti ṣe, ó ti ṣe lọ náà nìyí o. Kíni ṣe, kíni lọ ṣe bí Bukky lòun lówó tán fi ń ba nǹkan jẹ́ ni. Ẹ kò burú.
Ilé ọmọ ayé mélòó ló lọ fọ́ lẹ́yìn yẹn? Now, this is an evidence.
Níbi tí Bukky Jesse tó sorí burúkú dé, ó fọ́lé Infinity. Kò ń ṣọ̀dọ̀ mi nìkan ní Bukky Jesse wá tó ti wá ń ba nǹkan jẹ́ o. Ó fọ́lé Infinity, ó bà gbogbo mọ́tò yẹ sábọ́ọ̀dù jẹ́ ìtorí Bukky Jesse náà ni. Àtàbíkẹ́, àwọn méjèèjì yìí, wèrè ayé àtọ̀run ni wọ́n. Wò ó.
Yes, that you were the one that introduced vandalism and physical attack to the Ewe group. And it is the same thing Since you left there, how many people has gone tán tún lọ fọ́ ilé àbí fọ́ mọ́tò èèyàn?
Ah, mo nídìí party náà. Wo, ṣe rí, ẹ máa mú àwọn ibi tí Àbíkẹ́ bá ti ń sòótọ́ ẹ̀. Àbíkẹ́, so ìwọ mọ̀ wípé Bukky Jesse, olórí burúkú ọmọ tán fi ń ṣépè fọmọ yìí, òun ló introduce vandalism, òun ló bẹ̀rẹ̀ fọ́lé àti physical attack. Ó mọ̀ pé kò lọ́wọ́ ọmọ ewé nínú. Kí ló dé tó wá máa ń parọ́, tó tẹ́ máa ń kọ àwọn update olórí burúkú, the Ewe team, they did this? Kò sí. You know one thing about Ewe Nation is this: kò sí kàkankan tó lè mú jáde síta ní anywhere pé wọ́n ti ṣe rí, and I'm challenging you, bring it out níbi tó ti lè sọ pé kí wọ́n ṣe this, wọ́n ṣe this rí, kò yọ ń bẹ̀rẹ̀ bọ́ sórí. Ẹ̀yin ọmọ ayé àti gbogbo àwọn tó ti associate pẹ̀lú yín rí, ẹ̀yin náà ló lórí ibù tẹ̀ ń bá yé jẹ́. Òun náà ṣe sọ pé gbogbo ọmọ ayé pátápátá, wọ́n máa bá yé lọ ní. So ìwọ mọ̀ pé Bukky Jesse ló introduce gbogbo orí burúkú sáyé, but when you want to write your manipulative updates, have you ever confirmed that? No. No. Ẹnìkan pè mí, hold on. Hello, ma. I'm fine, thank you. Yes, I'm okay, ma. Okay. Did you? What was the name on it? I didn't know that was you. I didn't know who it was. No, ma, it's not about the Oduduwa. It's the fact that pé Maureen jẹ́ olè sẹ́. Alólè ni Maureen sẹ́ mà. Ẹ̀hẹ́n, ó ní ẹ bá ti wá lísìn sí kinní tí mò ń sọ yẹn. Ṣé rí Maureen Bádéjọ, olè ni mà. Ó ti ń ja olè láti Nàìjà wá. Àwọn tó scam ní Dublin wọ́n pọ̀. Ó mọ̀ọ́mọ̀ set up GoFundMe yẹn to scam Chief Sunday Igboho ní sà. Olè ní Maureen. It's not about I support Chief Sunday Igboho. I do talk to him. Ṣé understand? I do talk to him. I support everything that he's doing and what he's doing and everything. Ma? Okay ma. Mummy, mo fẹ́ bí ní question kan. Account wo lẹ dá owó yẹn sí? Òun náà mo mọ̀ pé kò ń ṣe GoFundMe ma. Account wo ni ma? Ṣé Sunday Igboho ló ní account yẹn? Can you check, ma? Mummy, àní ẹ máa gbọ́, ṣé rí ara nǹkan tá a fẹ́ establish náà nìyẹn. Ẹ jẹ́ n sọ fún yín. Ṣé rí Maureen, ó ṣí GoFundMe, ó fi gba owó fún public. Ṣé ó ń yé yín báyìí? Ó wá lọ sí account lórí. Ok, irú bíi tẹ́yìn ẹ sọ pé PayPal lẹ sanwó yẹn sí, àbí? Ìyẹn nígbà tán lọ tán double cross bàbá yẹn tí gbogbo wa fi jáde lọ́jọ́ yẹn tá à ń pariwo yẹn, àbí bẹ́ẹ̀ kọ́ mà? Ẹ máa gbọ́, mummy, ẹ jẹ́ kí wọ́n explain nǹkan fún yín. Irú PayPal tó fún yín tẹ́ ẹ sanwó sí yẹn, báwo ni anybody ṣe mọ adúrú owó tó lọ nú PayPal yẹn? Ṣé bí iye tí Maureen bá sọ pé wọbẹ̀ ló wọbẹ̀ nínú owó tó lọ sínú PayPal àti bank account yẹn?
Ṣé ẹ mọ iye tí Maureen kó sílẹ̀? Just ₦2 million. Owó táwọn èèyàn dẹ̀ dá wọ́n ló kọjá 10 million. No, I'm not talking about GoFundMe. I'm talking about the second money that was donated into. Àwọn tó dá 150, 200 sínú PayPal yẹn, wọ́n send ẹ̀ sí mi o. Ìtorí ẹ̀ ni mo ṣe fẹ́ mọ PayPal lélẹ̀ tẹ́yìn san owó yẹn sí, because people were paying into different different types of PayPal. Some people paid into Cash App. How do we know how much she got from that? And some people paid into the account she said she opened for Chief Sunday Igboho. Àló lè ní gbogbo wọn, gbogbo wọn ní nǹkan ṣò irú àti dáradára àti anybody. Èmi ò mọ kankan nínú wọn. Mo mọ irú sister dáradára yẹn, mo mọ̀ wọn. I don't know why some of them will be. Oh, that is why we are saying they are all scamming. Yes, ma. Mommy, okay, ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà. I have stage show on this. Ẹ máa gbọ́ mà. Èmi náà ti stage show fún ti Sunday Igboho lórí Facebook yìí rí. Wọ́n dẹ̀ wá kọ sórí platform mi, "Dorcas, let us drop your PayPal, let them be putting money there for Chief Sunday Igboho." Mo nígbà tẹ́ ẹ̀ wọ wèrè, ẹ má drop owó kankan sínú account mi, I'm not interested. How many hours did I spend speaking for Chief Sunday Igboho lọ́jọ́ yẹn? It's more than 7 hours. I have spent over 7 hours talking about him. But they are all doing it. Wọ́n dẹ̀ ran kankan mọ́ because of what they are getting from it. Gbogbo wọn, gbogbo wọn ni they are doing it because of what they are getting from it. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ jẹ́ kí n explain nǹkan fún yín. Tí mo bá mọ̀ sí ìpòkè pé okay, mo fẹ́ sọ̀rọ̀ Sunday ti Sunday Igboho, wọ́n ní wọ́n dẹ̀ sọ, wọ́n ní dáradára ò collect owó kankan mà o. Wọ́n ní dáradára ò collect owó kankan. Dáradára kọ́ ló collect 6.5 million. Ẹ̀hẹ̀n, bóyá wọn ni. Okay, now ẹ máa wo nǹkan sìn. Now ẹ sọ pé kí lorúkọ? Do you want me to put you on speaker? Yes. Okay, not on speaker. Okay. Ẹ sọ wípé kí náà ti ń pè ipò spend the hours on the shows tó ṣe. Ẹ máa gbọ́, ẹ jẹ́ kí n explain ẹ̀ tán. Ẹ sọ wípé Maureen ní pé ìgbà míì á spend 7 hours, 6 hours, àbí bẹ́ẹ̀ kọ́ mà? Mummy, if I know that if I am going to stage a show, nínú show tí mo fẹ́ ṣe yẹn, ó máa yọ 2,000, £3,000 níjókòó 7 hours kan, why would I not sit down for 7 hours to stage the show? Tí mo mọ̀ pé àwọn mugun wọ́n máa dáwó, mo dẹ̀ mọ irú percentage tó máa yọ fún mi, why would I not sit down to stage the show for 7 hours? That is why tẹ́rí tó ran kankan, tó ran kankan, tó ran kankan mọ́ Sunday Igboho, Sunday Igboho is doing this, is doing that, because she knows the man has support. And she knows that if she call on people that loves him to come and contribute, they will contribute in his sẹ́. Irú ẹ̀yin tẹ́ sọ pé sanwó sí PayPal ń sìn, ok, èló ni ó wà nínú PayPal yẹn? Kò tí ì ṣ account yẹn fún wa. Èló ló wà nínú bank account wa láì kò ṣ account yẹn fún wa? Hello ma, GoFundMe, irú GoFundMe ẹni kò sẹ́ni tó máa lè, anybody can access it because as long as the money is not given to ẹni tó contribute. Ẹ máa gbọ́, ṣe rí GoFundMe yẹn, that one cannot be used pókè pé bóyá ó wà transparent because it is a public thing. Ṣé yín? So irú GoFundMe yẹn, as long as tóun bá ti gba owó kúrò nínú GoFundMe, the next thing náà ni pé káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbowó wọn padà. Àwọn èèyàn kọ̀ọ̀kan ò dẹ̀ rówó wọn gbà. Kò dẹ̀ sí anybody tó bẹ Maureen pé kó lọ ṣe show 2 2 3 3 hours fún bàbá Ìgbòho. She was doing it because she knows what she was getting from it now.
No, kò ní dáa fún ọ lóòní já consider ẹ̀ láìláì. Ma, hello ma. Have you been watching what she has been doing to all the pastors? All the prophets? Ṣé òun consider wọn? Ní ìgbà tó dẹ̀ jẹ́ pé òun gangan fúnra rẹ̀ ó worse ju àwọn tó ń blame lọ. Did she consider them? She didn't consider them now. We are talking of somebody that is so manipulative, very evil, very selfish, olè, scammer. Do you know how many people that she scammed in Dublin? Àwọn tí London tó ti scam ló ń kọ́. Scammer ni girl yìí sẹ́, girl gan ni, kò ń tiẹ̀ ṣe woman. Ah, scammer ni o. Àmì Jésù máa o. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú Yorùbá agitator, kò sínú wọn. Òun kàn wá síbẹ̀ láti wá ṣe kíni, láti wá gbowó ni. Ó gbowó GoFundMe, ó gbowó PayPal, ó gba Zimo, ó gba Zelle, ó gba Cash App. Ah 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 ah. Òun náà ló tún mú fídíò tó ń ṣe nínú group yẹn tí Chief Sunday Igboho, òun ló tún gbé síta. Ìkànnì Maureen mà. Mi tiẹ̀ mọ̀ pé ẹ̀yin lẹ comment lẹ́ǹkan yẹn, mi mọ̀. I didn't know. I didn't know. I'm sorry. I didn't know. Ìkànnì Maureen mà, Ọlọ́run. Ẹ máa wò ńgbà tá a bá bẹ̀rẹ̀ sí ní gbé evidence síta. You need to listen to that show very well. Ìkànnì Maureen, olè ní o. Ah, olè gidi ní gbéwìrì ní o. Ah, Maureen ni olè. Ah, olè ní ma o. Yes, ma. Same to you, ma. Thank you, ma. Yes. Ah, Maureen ti kó àwọn ènìyàn sábẹ́. Ah, ayé ti bàjẹ́ o. Ah, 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 ah. Okay, let me go there. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n lọ wo bẹ̀. Ah, àwọn tí Maureen kó sábẹ́ yìí, oh my God. Oh. Obìnrin tó pè tán yẹn, wọn kì í ṣèyàn rẹpẹrẹ rárá. Maureen ni ó rí lè ráwọn èèyàn kó gan o, ó mà ṣe o. Ah, obìnrin tó pè tán yẹn, èèyàn dáadáa ni wọ́n, èèyàn dáadáa ni wọ́n. Mo ń bọ̀. Èèyàn dáadáa ni wọ́n. Wọ́n dẹ̀ máa ń ṣe kí ni, wọ́n dẹ̀ máa ń wọ́n máa ń yáwó gidi, tán máa ń náwó gidi ni. Ah! Maureen dẹ̀ ti kó gbogbo wọn sábẹ́, ó ti manipulate gbogbo wọn. Ó mà ṣe o. Awúsùbìláì, ó mà ṣe o. Ọlọ́run nìkan ló lè yọ àwọn èèyàn nínú scam tí Maureen ṣe. Ah, Maureen ni olè. Maureen ni olè gbéwìrì gbígbé iná.
And the only thing you're taking back to them, it is that stupid veto you think you have. You will not dare read my lips very well. When you do one, they will give you three. Mo yọ ní mọ́tò, you have a car. Remember, when you come for anybody, you are only endangering your life.
Now, ṣe gbọ́ nǹkan tábìkẹ́ tó sọ? She supported pé kí wọ́n máa fọ́ orí Bukky Jesse kan nà lánàá fọ́ lójú kan fọ́ mọ́tò ẹ̀ tó bá ti fọ́ mọ́tò anybody. She is the same person that will be doing analysis ìsọnù with her manipulative rubbish nonsense posts wípé àwọn kan wọ́n lọ ń fọ́lé ara wọn. Ìyẹn àkọ́kọ́. Now, nípa ọ̀rọ̀ ayé Maureen, a ní dákẹ́, a ní gbọ́, a dẹ̀ ní gbà.
Maureen ó ti ba ayé jẹ́, kò kí ń ṣe kékeré. Ó ti ja olè, kò kí ń ṣe olè kékeré. Olè tó jà, olè gbangba ni. Olè yìí náà ti fetí ara yín gbọ́ yẹn o. Tó bá yẹ pé wọ́n ní Dorcas ló ń sọ sí yẹn pé kíní ṣé ẹgbẹ́ ẹni tó pè tán yìí, ẹni tó pè tán yìí sìn, mo mọ̀ wọ́n dáadáa, customer tèmi ni. Wọ́n dẹ̀ ti comment lórí ìbílẹ̀ ní tí mo tiẹ̀ ti bú wọn, tí mo ti yankee wọn off. I didn't even know she was the one. She paid into a PayPal account. When is Maureen going to give us account of that PayPal account? Àló lè ní Maureen ni. Ah, a ní èèyàn ò lè lè yan sẹ́, a ní Maureen ń gbé wiri, ó lè ní ó ń jalè. She didn't give any account of the PayPal account. It is a personal account to PayPal tó ń gbé sílẹ̀ tó fi ń gba owó ìka.
Okay? Like I told you that there is always a reaction to every action. When you provoke people, they will do and undo with you. Hence, you should not come online and threaten lives and threaten little children. You, Bukola Jesse of Clayton Road, you started that story, that terrible tag on my daughter that she was raped at the age of 12. For every sensible adult online today, this is United Kingdom. We have number called 999, the emergency. We also have the 101, where you lodge your complaint to the Metropolitan Police if you so wish, Or where you can speak to the switchboard.
Ibẹ̀ jẹ́ ṣe fúnra yín.
Do you think it is possible in this system abroad in Europe for a 12-year-old to go for an abortion? Which of the nurses will carry such abortion out on such child? This is what Bukola Jesse labeled my own 12-year-old. During fight, she said a whole lot of appalling things, incriminating things.
Ibẹ̀ jẹ́ ṣe ni.
Yes, we have given her back some. We have said some back to her. But nobody will ever label a child with such that her son when
You have labeled her son with more than that. You have labeled Bukky Jesse's son with more than that. So stop the fuckery. In your team.
To rape, or they rape her son, or her son went to steal. Go and bring the videos out. You have abused me, I have abused you. Where have I ever labeled your son being an armed robber, kó lọ jí mọ́tò? You were the one under Ruth Nkechi, slandering little children.
That's a lie. Bukky Jesse was never under Ruth Nkechi. I am not a supporter or a lover of Bukky Jesse, but she was never under Ruth Nkechi.
You were the evil chased out of the way.
If you said that she's the one under Ruth Nkechi, why did you slander that woman? One light-skinned woman. Why did you slander that woman as Ruth Nkechi then? Why did you bully? Why did you bully? Why did you slander Moronfayo 77 as Ruth Nkechi? How many people gangan ní Ruth Nkechi gan, Abike? The only reason why Moronfayo 77 had depression up to today was because you kept hammering on it that she's the one under Ruth Nkechi, and I fought you inside that useless group of yours. I told you it was never Moronfayo. Yet you picked her as Ruth Nkechi, you bullied her, you slandered her until the woman ran into depression. So you knew all along that it was never Moronfayo 77. You just wanted to bully her. You wanted to destroy Moronfayo. You are confirming àbáyé ẹ fẹ́ bàjẹ́ tó bá sọ̀rọ̀ ní tìmí tí mi ò sọ̀rọ̀. You are confirming it here now again pé Bukky Jesse ní Ruth Nkechi. Why did you bully Moronfayo as Ruth Nkechi? And why is it that when I was telling you that Moronfayo is not Ruth Nkechi, kó o fi sílẹ̀ kẹ́ ẹ má bú mọ́, that you picked up a fight with me and you destroy Moronfayo until that woman ran into depression? Àbíkẹ́, kò sí ìyà kankan tó fi dé èèyàn kankan lórí social media yìí sẹ́ẹ̀. Àlọ́ ò ní lọ láì jìyà. Gbogbo orí tó gbẹ, orí tútù tó ti parọ́ mọ́. Ọ̀. A ní wàá ṣe kíni? A ní wàá sanwó fún gbogbo nǹkan tó ṣe kúrò láyé kó o tó lọ. Gbogbo eléyìí torí tó ń ṣẹlẹ̀ sí ẹlẹ́nìí sí torí wípé o ti ṣèkà ní.
Ó ti ṣe ká ní ìka tó ṣe ló ń jèrè ẹ̀, èrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ń jẹ. You can't go away with it. Kò lè possible.
Let me tell you, forí ṣe fi gbogbo ilé ní ẹjẹ sọ kankan fún yín. Let me ask you one thing. You had nothing you were doing on Facebook before now. I, Abike, came out as a speaker.
Àbólórí burúkú ni ẹni àwọn wo ló wá fẹ́ silent? You never came out as a speaker. You came out as a bully. You came to bully your friend. Torí mi ò mọ speaker, ó ṣe come out. Èwo ni speaker? Ó ṣe ra microphone gan sí gan. Èwo ni "I came out as a speaker"? Fi microphone back ẹ̀ up, wèrè.
It was out of greed, out of ojúkòkòrò, out of bile that you came out doing that nonsense fashion show. Why does every one of you believe you can
You see, jealousy. Jealousy, that's all I see here. Why can't Bukky Jesse stage a fashion show if she wants to stage a fashion show? Ṣé o wọṣọ kó fit ẹ lára tiẹ̀ bó ṣe máa fit ẹ lára tiẹ̀ ni wọ́n tẹ́ pọ̀ parun ní o rárá gbé. Why can't she stage a fashion show? This is one of the things that I can't stand. I cannot stand it. You were so jealous, envious of her. You wanted to bully her. You wanted to silence her. You kept coming for her. You kept doing all sorts of bullshit and nonsense. Said so many beautiful, lovely, annoying fucking bastard thing about her. You wanted to chase her away from Genesis Global. You wanted Genesis Global to write a disclaimer for her. You wanted to knock her head with whoever it is that she calls her father, not Genesis anyway. Torí olórí burúkú ọmọ ni. Hence, you were saying all this nonsense you were saying. It was so obvious that you were so jealous of her. It was so, so obvious that you were jealous. You were so paranoid of her.
Just eventually become speaker out of hate? Because you think Abike is talking.
What's your
Maybe that is why she's glowing. Let's start talking to.
Abolórí burúkú, abolórí burúkú ni ẹni. Anybody can speak at any fucking time they want. 99.9% of the people that you are talking about, you met them on Facebook. Wọ́n ti ń sọ̀rọ̀ before ìwọ. Who told you that you are making any sense when you are talking? Ta ló sọ fún ẹ pé when you are talking you are making any sense? Òpònú.
Baba Genesis Jesse, I love his preaching so well. He talks so much about Ori. Ẹni tá a bá gbádé fún ló ń dádé. Ọmọ ẹrú tó ọ̀kànràn ọ̀kadé mọ̀rún ẹ̀ kò kí ń bá wọn lọ jókòó síbẹ̀.
Ṣé irú orí tiẹ̀ náà wá ń gbádé sí? Òòrè lè tán gbélé ẹ lórí látọjọ́ tán ti gbélé ẹ lórí òwò again. Jọ́ ò ló máa tún wọ̀? Orí ẹ ti tóbi jù lọ. Orí ẹ tó rí ràgbàdà ràgbàdà bí igbá wa, bí igbá kínní yẹn, bí igbá wèrè. Orí wo náà ń gbádé sí? Ṣé wọ̀ lórí ni? O ò rí ngbà tó fẹ́ gbẹ́rù ọlọ́mọdé ń rẹrù ìyà lólúwẹ̀ lórí. Ìgbà tó fẹ́ rẹrù burúkú ẹrù ayélé ẹ lórí lọ́jọ́ yẹn, wọ́n ní láti máa fọwọ́ tẹ̀ mọ́ ni kó tó wọlé torórí ẹ ti tóbi jù. Ó pa lórí òfìlérìà àǹtí ìdí ìbàjẹ́. Ó ń pátá yẹ́lò sọnù. Wọ́n ń tì í mọ́ ẹ lórí tíyá yẹn ṣàǹfùn mọ́ ẹ ní pé irú orí wo leléyìí tó kàn rí ràdìgbà. Orí ẹ ti tóbi jù fún kinní tàn wí. Kò wọ́ ọ́. Wọ́n dọ̀rọ̀dọ̀ ń gbadé fún.
Ìran aládé ló máa ń dádé. Ọmọ ẹrú á máa ṣọmọ ẹrú. Ẹni tá a kọ́ fún pé kó dìde ògo nìkan ló máa dìde ògo. Ẹni tí a kọ́ mọ́ orí tiẹ̀ wá ṣàpèsìn wọ́n wá wá.
Àwọn wo ló wá lè fògo tiẹ̀ tọrọ? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ wà lọ́nline. Èwo nínú yín ló lè àbí woman yìí ṣe é ṣe pé kí ọ yìí ṣe rè? Èwo nínú yín ló lè fi ògo Àbíkẹ́ tọrọ gan sẹ̀ fún? Ṣé wọ́n rò bóyá ológo lọ́wọ́ ni? Tá ń lògo èrè, tá ń lògo òṣì? Ta nínú yín gangan ló lè fògo rẹ, ògo tó wà ní ayé, ta ló lè fògo rẹ tọrọ? Àbíkẹ́, you are very, very funny. As a matter of fact, you make me laugh, I swear. Ògo wèrè.
Pé síyàn ni ìyẹn ò mí ìpòrá rè nítorí pé bá a ṣe kọ́ ni. Fingers, are they equal? They are not. Out of ìlara, Bàbá Genesis Israel Ọládélé Jesse, ẹbí pé jọ̀ọ́ ọmọ mi, ǹjẹ́ o máa ń sọ̀rọ̀ lórí Facebook tẹ́lẹ̀? Òun ló bẹ̀rẹ̀ àwọn and
You see, when I listen to your voice, look at what you're saying. When you listen to your voice and everything that you're saying, The only person tó ń ṣèlara Àbíkẹ́, honestly speaking, tó ṣèlara Bukky Jesse is yourself. Because as far as I am concerned, Bukky Jesse can stage any freaking fucking show she wants on Facebook. Kò yẹ kó kàn ẹ́, kò yẹ kó tiẹ̀ rí rárá rárá. Ìwọ gangan ló ní lára ọ̀bàyéjẹ́ tó ń lára ẹ̀. Ìwọ gangan ló lára ẹ̀, ìwọ gangan ló ní lára. Ah ah. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni nǹkan tó fà á tí Facebook tó fi fi kí ni live show tó fi fi síbẹ̀? Òun kálukú ló ní live show títí tiẹ̀ náà. Ní tó bá dẹ̀ wọ anybody ló lè ṣe pẹ̀lú live show ẹ̀. So why tóun ò lè lo platform tiẹ̀ láti fi ṣe live program tiẹ̀, kí wọn náà ló kó lo platform ẹ̀ kó fi ṣe live program ẹ̀? Kí ni ọ̀rọ̀ Bukky Jesse ṣe kàn ẹ́? Ìwọ gógó ló ní lára kókó sí lọ.
And that was when we gave you that support. Thank you, Tia Spiller, thank you. Can I shock you? Can I shock you? I'm going to be talking about fashion, so you guys should meet me here on every Tuesday. I'm going to be talking about fashion.
Jealousy.
And you guys should just thank you, Brother Spiller, Brother Spiller. Thank you so very much, Brother Spiller. It's you, Brother Spiller. This is how you started it, Bukola. You were never a speaker. Nobody knows you. There's nothing significant or intriguing that comes out from you on social media of
Oh, keep quiet. She runs a better show than the one you do. At least téèyàn bá lọ sórí show ẹ̀, even though pé ó máa ṣe pronunciation sọnù, àì máa rí nǹkan kan mélòó àbí méjì picking bẹ́ẹ̀. She runs a better show than you do, Àbíkẹ́. Kò shut up.
Facebook before, apart from the exhibition of shame that you do by walking half naked everywhere you go, believing you are a fashion goddess.
You just wanted to silence her out of jealousy.
No worry, Facebook. There's a woman called the Mom Imaye. Those are the fashion goddess of this 21st century. One of them that I know, not all.
Okay. Ṣé ẹ gbọ́ nǹkan tábìkẹ́ sọ? Ó ní Bukky Jesse is not a fashion goddess. Now, this is the show she had last week. Ẹjọ́, ta ló ń parọ́? Alábìkẹ́ máa ń parọ́. Alábìkẹ́ máa ń parọ́. Ó ṣe show tàn wí. Ó ṣe ní 2019. Ẹ wá wọlé tó ṣe ní 2021.
When you laugh. Whatever you see curses, try to avoid it. And one thing I would also like to advise you, whatever you see that they are cursing, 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 cursing,
No, kò ń ṣe eléyìí jọ. Ok, eléyìí ni.
Tó bá yá, wá sọ pé àwọn bú ètò wà Manchester. Ìyẹn sàn ju wọn lọ times 10. I'm telling you, mo mọ nǹkan tí mò ń sọ. Kì í sì ṣe ẹgbẹ́ wọn nínú ká wọṣọ, nínú ká ṣe fàájì, nínú ká ṣe fanda. Ah, ah.
Bukky Jesse ló ń sọ̀rọ̀ ń pẹ̀ yẹn o. This is the same Abike that is talking. Ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́ o. Kẹ́ ẹ rí lára. Mo máa padà.
How you? I'm going to be talking about fashion and you guys should just thank you, Brother Spiller, Brother Spiller. Thank you so very much, Brother Spiller. It's you, Brother Spiller. This is how you started it, Bukola. You were never a speaker. Nobody knows you. There's nothing significant or intriguing that comes out from you on social media or Facebook before, apart from the exhibition of shame that you do by walking half naked everywhere you go, believing you are a fashion goddess. No worry, Facebook. There's a woman called the Mom Imaye. Those are the fashion goddess of this 21st century. One of them that I know, not all. Your name
Ó sọ wípé Bukky Jesse is always coming out naked. Ó ló máa ń pèrè ẹ̀ ní fashion goddess. That was in 2019. Nígbà tó di 2021, last week Tuesday, the same you that is talking about Bukky Jesse there, this is what you had to say.
Sọ pé àwọn bú ètò wà Manchester. Ìyẹn sàn ju wọn lọ times 10. I'm telling you, mo mọ nǹkan tí mò ń sọ. Kì í sì ṣe ẹgbẹ́ wọn nínú ká wọṣọ, nínú ká ṣe fàájì, nínú ká ṣe fanda. Ah, ah, igi mú jìnnà sórí. Tí
Sórí pé olórí burúkú ni ẹ́.
Manchester ò ṣẹgbẹ́ wọn, ẹ jẹ́ ká fi ẹ̀ tẹ́lẹ̀.
Sórí pé olórí ibú ni ẹ́. Which one of your statement do you want us to believe? Which one of your statement do you want us to believe? Can you see now that you are a liar? Àní mò ń sọ fáwọn èèyàn pé onírọ́ ni ẹ́ sẹ́. Àní onírọ́ ni ẹ́. All what you said about her last week, Was because you wanted to gang fight. You needed help. You needed people around her to help you fight your battle. You were doing gbemoralization. Do you think the way you attack Genesis deeply inside, you think she likes it? Òun ló lè bú Genesis ìwà láìtàláì, kò ń ṣe irú ìwà Àbíkẹ́. Òun gangan ló fẹ́ bá Genesis jà. But deep down inside of her, nínú kọ̀rọ̀ yàrá ẹ̀, ó máa máa ṣépè fún ẹni pé lórí burúkú, why she saying all that about him? Ìkànnì ẹ̀, irọ́ pọ̀, ó pọ̀, ó pọ̀ rẹpẹtẹ. Àbíkẹ́, ó parọ́ kú.
Name was never there. You were never there. You see, a glory that is forcefully exhibited, it is not glory. A glory that is being introduced to people by itself is not glory.
Ó parọ́ kú.
It is attention that will go seeking glory out of its hiding place. It is the people that can see the light that goes looking for glory where it is hidden. Not glory that come out and shout, "Èmi ni mo pọ̀ tó yìí, èmi ni." No. Ìwọ náà ló sọ pé olófo ló máa ń bá wọn bú ológo.
All the stuff you were saying about Bukky Jesse here, you were saying it out of jealousy, envious. Not because of any other thing. Gbogbo ohun tó ń sọ nípa Bukky Jesse ń bí out of jealousy. Jealousy ló ń jẹ́ kó sọ, kò ń ṣe nǹkan míì.
Ṣé ológo ni wọ́n ní kábíyẹ́?
Ta ló sọ fún ẹ pé kò
Irú ológo, irú ògo wo ni wọ́n gbé dání? You were the one that started threatening with knives, ammunitions, and arms. And they actually called into the party. It was reported to the police. Your name is still there till tomorrow. You don't have any good history, let me tell you. I am not your victim. I am not sorry, I'm not your first victim. I cannot be the last. If you can come out to libel, to slander, to bully and harass your own niece and nephew. I saved your sister Remy from your hands when you first met me, when you were fully in the awaiting, operating with Ruth Nkechi that slanders and bully people. Èmi mo gbọ́ ọ̀rọ̀ Rẹ̀mí lẹ́nu ẹ̀. The fact pé abọ́ta sọ̀rọ̀ Rẹ̀mí, mi ò rò pé mo fojú mi rí ẹni tó ń jẹ́ Rẹ̀mí rí láyé mi. Mi ò bá sọ̀rọ̀ rí. But you came out to lie on your sister that she must have been selling out your story. I have never spoken to your sister. Mi ì gbọ́ ẹni tó ń jẹ́ Rẹ̀mí rí láyé.
She didn't say you spoke to her sister. The person that destroyed Bukky Jesse for you, tó bayé jẹ́, is ẹni tí wọ́n ń pè ní kí lorúkọ, Monica Osim, sister in-law Bukky Jesse. Okay? Òun ló bàjẹ́ fún ẹ. Do you understand what I mean? Ẹni tó bà ayé Bukky Jesse, not her sister.
Mi ò rí rí. Bí dúdú ni fífunfun níbi iṣẹ́ ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí. Mi ò rí rí, mi ò dẹ̀ wádìí ẹ̀, mi ò dẹ̀ fẹ́ rí. Mi ò bá yín jẹ́ ẹjọ́ ẹnikẹ́ni tó bá ń jẹ́ Rẹ̀mí ọ̀hún. Mi ò fẹ́ mọ̀ because kò sí nǹkan tí fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n ní tí wọ́n bá ṣe dáadáa, ara kì yóò wá.
Ìyẹn ló fi hàn wá pé ẹni tó jọmọ ìyá ọmọ bàbá ẹ̀ gangan bírú Rẹ̀mí Lẹ́kún, ó fi hàn wá pé ènìyàn gidi ni, kò ta ẹbí wọn síta, unlike olórí burúkú Monica Osim tó jẹ́ sister in-law tó gbógun ti Bukky Jesse lórí cyberspace.
Ìyá òbí. You see all this multitude of people you see in front of me. I didn't go to them. They came looking for me because they believe there's something I stand for that is worth supporting.
They didn't come looking for you because they believe there's something you stand for. They are with you because they have problem with the people that you are fighting. Or the people that you have in your team, they are people like people that have problem with Esabod, people that have problem with Dorcas, people that have problem with Osha, Igbayilola, Ayinke Ade, all those people. Gbogbo àwọn tó ń bá jà pátápátá lórí cyberspace, àwọn tó ń ní problem pẹ̀lú wọn, àwọn ló wà l'under títí tiẹ̀, under fake ID. Not because they love you, Not because they think you are any special. No. They have problem with the people that you are fighting.
I am still coming to all the evils that you did, that you came out to confess to it, and you also own up to everything that happened to all those people on Ruth Nkechi, that it was you. You also came back to brag and threaten people that if they are not careful, you will resurrect Ruth Nkechi.
Who cares?
As far as we are concerned, Ruth Nkechi is like 12 feet dead. That was then, when people are still struggling to gather their courage. Not now anymore. And this is what I'm telling the man, your adopted father in the Lord, the man Israel Genesis Oladele, that how would he feel to see his own sister? Because when you fully go out for people, they will not come for Remi. They will go for the person you call your godfather, his wife, his father.
Nobody has ever gone for Genesis apart from yourself. Nobody has ever attacked Genesis apart from yourself. Nobody, I repeat, nobody has ever launched attack on Prophet Israel Oladele Genesis apart from yourself. And the only reason why you do it is because you wanted to shake him. You wanted to silence Bukky Jesse. Kí ni nǹkan tó fà á tó jẹ́ pé ìwọ ò mọ̀jú kó máa silence àwọn èèyàn lọ? Tó o bá bú ènìyàn, jẹ́ kẹ́ni ẹ náà bú ẹ padà, kó o fi mọ bó ṣe rí lára. Don't stop using all that nonsense game that you use. Tó bá ṣépè fún yàn, jẹ́ kẹ́ni ẹ náà ṣépè fún wọn náà, kó o dẹ̀ gbà mára, kó o fi ṣoṣùn, kó o fi para, má jà lórí ẹ̀. Because you are using your mouth to abuse them. Let them use their mouth to abuse you too.
Family, because this is how Facebook goes. I will never go for the man for anything. I
Olórí burúkú ni. You will never go for the man for anything, but you've staged the show for him and you have been staging shows for him since 2019. You will never go for the man, but you came out last week Tuesday to launch an attack on him. Àbíkẹ́, ṣo gbádùn ṣára ẹ yá? You will never go for the man, you love him so much lórí irọ́, but you are constantly bullying him, putting up updates, harassing him, asking your members to bully, harass and launch attack on him. Ṣoṣo ọ̀pọ̀ gbádùn àbárí ọkàn, sometimes náà, ìgbà míì máa wà tó jẹ́ pé èèyàn kì í fi gbogbo ara gbádùn gbádùn náà lọ títí, but ẹni tí ò gbádùn yẹn ó kàn lè má mọ̀. So lè jẹ́ bóyá àìsàn tó ń ṣe é nìyẹn tí wọ́n gan mọ̀ pókè o, bóyá rẹ̀ ò yá o, bóyá ò fi gbogbo ara wà ókè o, bọ̀ ó kàn mọ̀ ni. Ṣé you understand ní tí mò ń sọ? So ó lè jẹ́ pé wọ́n ní o understand bó ṣe ń ṣe é ní gbogbo ara.
Never go for his family for anything because he has not done anything wrong to me. But remember, you, Bukola Jesse, have stepped on so many people's toes. You all go about to say, "Oh, Abike has been bullying a lot of people." So talking back, defending yourself, standing for what you believe in, to you guys as bullying. Like you bullied my daughter severally, and I came out out of anger to lash on you. You call that bullying because I stand for what I represent, because I stand for what I believe in, because I say no to cyber.
What do you represent? What do you believe in? What cyberbullying are you fighting for? Gbogbo nǹkan tó ti ṣe lórí gbogbo show tó ń ṣe láti àárọ̀, tó ti ń pariwo, tó ń fẹ́ fún, tó ń ranjú, tó ń fi wájú gbé, tó ń fi tòkè gbà, kò dúpọ̀ ń bully lọ. Don't you? Sometimes I always think to myself, what is going on with this lady? Don't she know the meaning of bullying? She doesn't understand what it means by bullying. Don't you just get it? Do you know, ṣé anybody ní láti spell ẹ̀ fún ẹ pé you are a bully? Àbíkẹ́, you are a bully.
Bullying because I respond back to your madness once in a while. Do you know how many shows you've done for me? Simply because I have a charity project carried out. Can you tell the world, can your godfather, can the all of
How many shows did you stage for her before she started staging shows for you?
How many shows ni wọ́n stage fún? Tí n bá gbé àwọn shows tó stage fún Bukky Jesse, tí n bá gbé wọn jáde lórí Facebook yìí, ah, in fact, àwọn èèyàn á bá Bukky Jesse, wọ́n á bá kẹ́dùn. Don't even make me go there, because she too, she deserve everything you did to her. Torí lórí burúkú ọmọ ni. Ah, wo.
Genesis Global Church come out and ask you, Bukola Jesse, what that woman called Princess has done to you.
What has it got to do with Genesis Global? What has it got to do with Genesis Global? We all know that Bukky Jesse was attacking Mommy Princess because ó fẹ́ ṣí ṣọ́ọ̀bù àmàlà. She needed àmàlà spot. Kò dẹ̀ rí, kò dẹ̀ lè rí. Níbo ló ti fẹ́ rí? Àbóyá òrè ni? Àbórí ẹ̀ burú ni. Bukky Jesse needed àmàlà spot níbi tó ti máa máa tọ́ka. Ó fẹ́ kán ṣí ṣọ́ọ̀bù fún un, kò rí ṣọ́ọ̀bù gbà. Ohun tó fa wàhálà nìyẹn, kò sí nǹkan míì. Bukky Jesse ò dẹ̀ lè ra àmàlà spot. Bó ti fẹ́ ra àmàlà spot? Ẹni tó jẹ́ èèwọ̀ Bukky Jesse that is on Facebook, tó jẹ́ pé ó máa ń ṣí èbó, wà nínú àwọn tó ṣí, kí lorúkọ ẹ̀, kí náà ti ń pè, tó lóun ṣí kalẹ̀, kí ni kíní tó lóun ṣí yẹn náà? Kí ni nǹkan tó sọ pé òun ṣí yẹn o? Ó lóun fẹ́ ṣí ṣọ́ọ̀bù fún èyí little midget, kíní kékeré kúkúrú bìlísì. So báwo lèèyàn tó nírú owó tó fi ń help àwọn èèyàn, tó ń ran àwọn ọmọ èèyàn lọ́wọ́, báwo ló tún máa wá màlà sport káàkiri, tá ń lámàlà sport sọnù? Àmàlà sport tí ò rí ló jẹ́ kó attack wọn. So we are not talking about àkókò ìṣìlọ.
Personally, before you come out to slander her. Do you know the meaning of bullying? Bullying is when you go after people who you have not got any scores to settle with.
Good. Ó yẹ bá mi pàtẹ́wọ́ fún Àbíkẹ́. Clap for yourself. Do you know the meaning of bullying? I will go back there.
Before you come out to slander her.
Okay.
Do you know the meaning of bullying?
Yeah.
Bullying is when you go after people who you have not got any scores to settle with.
Do you know the meaning of bullying? Bullying is when you go after people that you have no scores to settle with. Thank you. Now, what has Genesis done to you? Kí ni arákùnrin tá à ń pè ní Prophet Israel Ọládélé Genesis, kí ló ṣe fún ẹ? Nothing. Ìyàwó ẹ̀ Adéṣọlá, kí ló ṣe fún ẹ? Nothing. Moro 77 tí ò sí under Ruth Nkechi, kí ló ṣe fún ẹ tó fi bully ẹ? Nothing. So you know the meaning of bullying. You know what you are doing. Kò ń ṣe pé o mọ nǹkan tó ń ṣe. O mọ nǹkan tó ń ṣe. O kàn mọ̀ọ́mọ̀ máa ṣe náà ni. O mọ the meaning of bullying, o mọ nǹkan tó ń ṣe. O mọ̀ pé òun slander, òun bully àwọn èèyàn. O mọ̀ pé gbogbo ohun tó ń ṣe fún Genesis, bó ṣe sọ̀rọ̀ ẹ̀, tó ń sọ̀rọ̀ ẹ̀, tó ń han kankan, tó ń nọrùn bí ọrùn wèrè yìí, o mọ̀ pé you are bullying him. Yet o tẹra mọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Àló lórí ibú ni ọ́, you are a confirmed bully. Wàá bọ́ sórí social media, wàá máa pariwo up and down, round and round. Ebi ń pa ẹ́ o, ìwọ gan fúnra rẹ o ò gbádùn o. O láwọn family ń bẹ̀ tẹ́bi ń pa o. Ìwọ ló wá mú kinní kan Folding Hand Foundation tó lóun Folding Hand Foundation náà gan àgbúrò ẹ̀ mọ̀ up till now. O lè ní ẹ́.
Settle with. When you go after people who has never set their eyes on you, when you take a go at innocent children.
Olè ní ẹ. When you go after people who has never set their eyes on you. Arábìnrin tá à ń pè ní Ṣọlá, ìyàwó Genesis, mi rò bóyá ó rí ìyàlá ìyá ẹ̀ rí, mi rò bóyá ó mọ̀ rí ẹ̀ rí, bóyá ẹ ò exist or not, yet you bullied her.
Torí pé mi ò pariwo, mi ò rush sọ̀rọ̀, pé mo rárá ń sọ̀rọ̀ mi one after the other ni, kó lè yí àwọn èèyàn dáadáa ni.
Cursing on them, bullying them, harassing, telling of appalling stories against them.
You see, one thing about you is that what you are doing, you know the meaning of it. You know what you are doing is wrong. You know that pé kò sí ayọ̀ kankan tó lè jáde nínú nǹkan tó ń ṣe. All the stories that you are telling us about ìyàwó Genesis tí ò kì í ṣe òtítọ́, o mọ̀ ọ́. And you are constantly doing it. You know what you are doing. Ó mọ̀, ó mọ̀ nǹkan tó ń ṣe sẹ́. You just defined it for us now. Ìwọ gangan ló fún wa ní breakdown of it. And it is what you are telling us that you are doing. Ìkànnì ẹ̀, ah, ìwọ ọ̀bàyéjẹ́, wàá má yẹ ẹlòmíì, wàá turn it upside down. Meanwhile, kò sí nǹkan kan tó ṣe kíni, kò sí nǹkan kan tó mú yes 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 nínú ayé títí ẹ náà.
When you label people, you stigmatize them. When you assassinate characters of people that don't know you, that is what they call bullying. No.
When you assassinate the character of people that don't know you, that is what you call bullying, which is what you as a person, which is what you are doing here. Destroying the character of people that don't even know you, they have never offended you. I like the fact that you know what you are doing. And I like the fact that the general public are listening to it. Wọ́n dẹ̀ mọ̀ pé o mọ nǹkan tó ń ṣe. But ó kàn mọ̀ọ́mọ̀ máa ṣe torí wípé a ti fi ìkà, a ti fi ọ̀bàyéjẹ́, a ti fi kí ènìyàn máa bayé ènìyàn jẹ́ yẹn, a ti fi ṣe ìṣẹ̀dá ẹ̀. A ti fi ṣe ìṣẹ̀dá ẹ̀.
But when you and I are fighting, I can use anything and just everything to fight you. Listen, girl. But what have I done to you? I'm going to ask you again. After I met with you in your house, I don't think I have come out to do any show for you. But you were so bitter because I made up with Dorcas. This is how stupid all of you were.
Oh, don't stop including my name in your bullshit. If anybody is hating on you, it's not because you made up with Dorcas. Are you fucking stupid? Did you made up with Dorcas or they wanted to finish you? Mo dẹ̀ wò pé òkè àwò téèyàn ò bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ báyìí, wò ayé ẹ̀ máa pàpà bàjẹ́ ni. Do you think if I had decided to join force with people that wanted to finish you, then you wouldn't have been finished off social media? Wàá ti kúrò lórí social media bíi so long time ago. Kó jẹ́ pé mo join hand together kí n sọ pé mo fẹ́ gang fight like the one you are doing right now. Kó shut the fuck up.
You wouldn't tell me where to go as an adult. You're not going to select the people I'm going to be talking to. I do not need your validation before I roll with whoever I feel like rolling with. Remember, I was never your class. When I said
How can you say you are never Bukky Jesse's class? Like sometimes, when you say things, it's so ridiculous. How can you open your mouth and say you are never Bukky Jesse's class? Ṣé Bukky Jesse jẹ́ bí ẹgbẹ́ ẹ ni? Abike, you make me laugh. I swear down on everything I have. I hate Bukky Jesse with all my life, but when they're talking about class, ah, Bukky Jesse jù ẹ lọ, Àbíkẹ́ o. Gbàgbé. Àwa mọ àwọn tí Bukky Jesse tó lè dúró sílẹ̀ gbàdàmọ́, àwọn tí Bukky Jesse tí ò lè dúró sílẹ̀ pé Bukky Jesse jù ẹ lọ ní gbogbo ọ̀nà náà. Ah, ah. How can you say that you are never Bukky Jesse's class? You see, have you ever seen Bukky Jesse kó wá tọrọ owó lọ́wọ́ yín lórí Facebook? Ìwọ tó ń bọ́. Ìwọ tó ń bá tí fún ẹ ní 10,000 challenge yóò lè. Ah. Má máa lọ wá, má tiẹ̀ sọ bẹ́ẹ̀ mọ́.
Ìyá jẹ́ ń ṣe fẹ́ ọlọ.
I mean your caliber.
Caliber wo?
You see, every cloth, attire, outfit, it does not define the person that is wearing it. You are not educated. Listen to me, girl. Oh, ní nǹkan tó ń pè ní proper education.
Who told you she's not educated? Is Bukky Jesse not much, much more educated than you? She doesn't make all that error that you make when you are talking on your platform. Abẹ́ máa wọ àwọn wèrè ike ẹ̀, wèrè máa làwọn eléyìí o, wọ́n tún bára wọn jà lórí education níṣà. Hey, continue, mo ń gbọ́ máa wí.
And you see, like I told you that there are some people that actually didn't go to school. But some way, somehow, they
Like you are one of them. You are one of those people that didn't go to school. Matric number 419. Wọ́n náà rí nínú ẹjọ́ school wo làbíkẹ́ sọ pé òun lọ ń gbà yẹn náà. Ẹ bá ń kọ school tó sọ pé òun yunifásitì wo ló lóun ti jáde, ṣé LASU ni? Torí èmi ò mọ̀ kankan ń pa Nàìjíríà yín, èmi ò mọ̀ kankan ń pẹ̀. Ṣé LASU ni? Àbí ẹlẹ́wà, àbí àmàlà pupa àbí dúdú? Ṣé láfún àmàlà ni àbẹ̀wò? Èwo ni ò kàwé náà? Ẹ̀yin méjì wèrè lẹ́jọ́jọ́, wèrè níyìn.
Jam school. And education is just passing through them in a way that we all don't understand. That is when you get to see a friend of yours that has got just standard six, and then they will be so posh. They will carry themselves. You see that charisma. They have the courage. The way they are reserved, you will be gossiping behind pé, ah, àbí Kẹ́hìndé kọ́ ni kò máa kàwé. Ẹ ó fall out kó bá wá ṣe tán. Òun ló dẹ̀ máa posh jù. And maybe by luck in life, they will now see opportunity of good work, good job. They brush themselves up a bit. And that is when people like that will tell you that has gone through university that they are not your class because the university is not showing in you. You are a total package of disgrace to
Àbíkẹ́, ó parọ́ kú, ó parọ́ kú. You are the same person that told us last week Tuesday that she's everything, she's this, she's that. Kí ló dé tí rọ́ọ̀bà yìí ẹ̀ jẹ́ gan-an? Eh? Ah ah.
Anybody that knows you. Okay,
Òjèrè Polytechnic.
You see, the way you fight is such a very absurd one. You go after people who has not done anything to you. I
Can you stop talking about yourself? The same way you are going after Prophet Israel Oladele Genesis that doesn't even know you, that has never done anything to you, has never attacked you, has never spoken about you. Òòṣà òòṣà ní àfihàn what's up, kí ni wèrè ń sọ? Máníjà wa, ẹ káalẹ́ o, come and carry your boss o.
Just ask you to tell Israel Oladele Genesis Global Pastor what this woman that you've been coming out to attack has done to you personally.
Alólórí burúkú ni ẹ́, Àbíkẹ́. You have defined the meaning of bullying for us. Israel Oladele Genesis has never bullied you. He doesn't know who you are. He doesn't know whether you live or you are dead or you are alive. You have bullied him nínú 3 ó ṣe 4 hours show. 4 hours ló fi ṣe show fún Genesis, 4 hours lẹ́ni tí ó ṣe tí ó rẹ̀, just because you wanted to silence Bukky Jesse. Ah, Àbíkẹ́, ìkànnì ẹ o.
She hasn't done anything to you personally. Yes, you go for people. But when you go for people, don't you just look at faces? Select your type, your class, your caliber of people. People who falls in the same category with you. Those are the people I see you with now. When I see you with the people that are bitter, let me tell you, how many of you has gone back to Esabod with good intention today?
No.
Has she placed you above Ababajo or Fumi? What's that Fumi? Fumi that sells cream? Has she placed you above all the people you met there? Because they say once bitten, twice shy. She will never, ever, ever trust any one of you. Neither would I.
Àbíkẹ́, you yourself, wọ́n gangan tó ń sọ̀rọ̀, you have gone under Esabod to be a slave now. Ah, òǹdà jẹ́ kí n lọ mú wa ní sùúrù. Mo dé 21 minutes yẹ ń bọ̀. Àbíkẹ́ beg Esabod. YouTube, mo kúkú like YouTube yín, ń parọ́ tí.
Abike beg Esabod. Ah, ó ga ọ. Àbíkẹ́ beg Esabod wà láìtàláì. Ọyàn Eleni ló gbé jáde. What the fuck? Àbíkẹ́ beg Esabod, ó dẹ̀ gbọ́yàn Eleni jáde níbi tán ti já sí o. Àbíkẹ́ beg Esabod mò ń wá. Àbíkẹ́ ọ̀wá jẹ́ ń tẹ. Ó dẹ̀ gbọ́yàn Eleni jáde. Fídíò yẹn wà náà níbi tí gbogbo wọn ti ń ṣe mọ́mì ọ̀hún wá pẹ́ láyé. Àbọ̀dọ̀ Janet Tútù ló wà ní. Tó ń ti ń ṣe mọ́mì ọ̀hún wá jẹun ọmọ àwọn wèrè. Hmm? What's this?
Àgbà tí ò farabalẹ̀.
Èwo lélẹ̀?
Oníyẹn.
Ẹ̀wọ̀n kí ló kẹ́ mi pẹ̀lẹ́. Ṣebí wà àti màmá ní jọ́ ń jó ń bì? Ìwọ àti màmá ní jọ́ ń jó ń bì. Ibi tó ti níbo ni JT blocked it last year, I think. Okay. Ẹ jẹ́ máa gbélé lọ, jẹ́ ń lọ mú lọ́dọ̀ JT máa sọ lọ́lọ́.
You don't get it. Myself and her will forever be at loggerheads. But will she accept you back because you're fighting Abike Jagaban? No! Her kinsmen will pinch her, all of you. That mama, once beaten, twice shy. Kò sí bá
If Mama Esabod can drink, and even you yourself, Abike, if you can drink from the same cup, from the same glass cup, tí Mama Esabod tó fi ń mu drink, tó lè gba cup, glass cup yẹn tó lè fi mu drink fúnra ara ẹ̀, ah ah, kò sí anybody tí Esabod ò lè bá ṣe. Torí tán bá ń wá ìkà jù láyé, ìwọ ni. Ah, Àbíkẹ́, ìkà ni ẹ́. Ọmọ kan sọ pé ìkà lènìyàn, ó báyé jẹ́ gan, ìkà ni ẹ́. So for mama not to be scared that, ah, irú ta ni mo fẹ́ bá ṣe o, àbí ta ni mo fẹ́ gó ní èyí o, ó mọ̀ pé ó lẹ́tìkẹ́ gan ni, ó lẹ́tìkẹ́.
Lè ṣe bolo àwọn wọ̀nyí o kí wọ́n márùn bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká face Àbíkẹ́ tá a fẹ́ face. Àbíkẹ́ ọ̀hún tó ń face wọn ò tó Àbíkẹ́ gbé ṣubú. Nǹkan tó bá tó ra wọn náà máa fi wéra wọn. No amount of lies that she tells on me will bring me, Abike Jagaban, down, in case you don't know. You see, the day I came out, I told her I am going to be around.
Ṣé wọ́n fi òpó ó ṣì wà around the ọ̀ bóyá pé o ṣì ń live àtọ̀ ni? Kò sí nǹkan kan, kò sí nǹkan kan, ó ti finish already. Ó ti ṣe kí ni? Ó ti finish already. Ó ní matric number sọnù.
For a very long time by the special grace of God. And whether you all like it or not, I am going to be around. Of haters who are falling out of here and there.
Nobody's chasing you.
Aye team is not formation of haters here and there. No, we are formation of neutral people.
No, keep your mouth quiet. That group that you call Omayede is a group of haters of Esabod. The majority of them
Okay.
I found this on the web for is a group of haters of Esabod.
Ṣé mo ní àbí wèrè ni Siri, wèrè Siri ìsọnù. Lọ́jọ́ wo ń bì tí màmá Esabod ń wẹ́ ò dáhùn? Kò sọ́jọ́ tèmi náà wẹ́ rí tó dá mi lóhùn wèrè. Ó wá sọ pé ìwọ ń wá group of Esabod. Ṣé mo ní kò sọ̀rọ̀ wèrè ni ẹ́? Siri wà láì. Oh my God. Mo ti ń wá mọ́mí ò wá pẹ́ láyé látẹ̀ẹ̀kan, mi ò rí. Níbi táwọn wèrè ti ń kọ mọ́mí ò wá pẹ́ láyé. Àwọn ẹranko. A máa wá yẹn wá síta lọ́jọ́ mi. Gbogbo àwọn tó wà lọ́ndà ẹ̀ pátá, tó wà lọ́ndà ẹ̀ pátá, àwọn tí ò like ìyá Esabod, àwọn tó jẹ́ ọ̀tá Dorcas, àwọn tó wà lọ́dọ̀ ẹ̀ nìyẹn. You don't have any genuine lover. You don't. Níbo ló ti rí wọn tó ti ní wọn? Gbàgbé bó ṣe ṣe lọ.
The formation of neutral people from all over the world working as one body.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Ta ló sọ? If that's the case, ò ní máa ṣe normal educative show káwọn 300 máa wò ẹ́. O ò ní máa forúkọ Israel Ọládélé Genesis kó wá fi já viewers 3,000, 2,000. Lẹ́yìn ìgbà yẹn tó sọ̀rọ̀ Genesis, àwọn olórí tó wá jókòó sí ẹ̀sìn lẹ́yìn, níbo làwọn tó kù wà? Òpó ni.
To say no to cyberbullying. But you all are haters of both group here and there, forming together. And you cannot revolt. You know why you cannot revolt? Because you all don't love one another genuinely. The only reason why you are ganging up is because you have a common.
Nobody is ganging up with anybody. The only person that is ganging up, that loves ganging up. Okay, did you see me romancing anybody tó ti kó ṣì kúrò or anybody táyé ẹ̀ ti bàjẹ́ lọ? Kó rí mi kí n máa romance wọn bí? We don't romance people. Àmọ́ wọ, ó bá ti fẹ́ gang fight báyìí, ìwọ Àbíkẹ́, ó romance kù, wàá máa romance ni. Ẹ́ ó parọ́ kú, ó yá gba advert jọ, gba advert.
Àbíkẹ́ ò máa dúró gbẹ̀kọ́, ó máa ti ìyá ṣá, ó máa ti ìyá terrorist o. Àbíkẹ́ ò máa dúró gbẹ̀kọ́, ó máa ti ìyá terrorist. Oníbàǹbà ṣì kò bára síwájú, kó lọ kú síwájú pẹ̀láìdè. Ọmọ burúkú olówó ọmọ gàbà. Ọmọ òní gbèsè ni tó fẹ́ jẹ léèrú, ó fẹ́ bà Nàìjíríà jẹ́ ni. Ẹni wọlé gàbà wọlé òrò. Bàbá àti màmá tó bí ló jọ dájúdájú, wọn kì í gbà o. Ẹ wá wo bí Àbíkẹ́ ọmọ gábà bó ṣe rí pátápátá bí ẹbọra o. Ẹ wo bí Tolúlọpẹ́ ọmọ gábà tó lóun ẹ̀jẹ̀ ti rí pátápátá bí ẹbọra o. Ọṣẹ tó fi ń bóra ní kò rọríjìnà ọṣẹ sẹ́rẹ̀kọ́dé ni ẹ wò síra lága alóòórùn.
Ah, mo ti mórí yẹn kọ́ ń sìn, Ọlọ́run ṣeun o.
Àánú ẹ ló tún ṣe mí o, Tolúlọpẹ́ Gàbà. Èjè, àánú ẹ ló tún ṣe mí o, ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn. Tolúlọpẹ́ olórí burúkú ọmọ òṣì o, aṣẹ́wó kọ́bọ̀kọ́bọ̀ oní HIV. Àní oní kánsà o, àánú ẹ ló ṣe mí o, ló jẹ́ kí n tún bá ẹ dámọ̀ràn. Tolúlọpẹ́, ó yẹ kó gbé bọ́ọ̀dì ẹ kó tó bóra. Efele ìyàwó, efele ìyàwó ìgboro, aṣẹ́wó ọmọ alátìká. Efele ìyàwó, mo ní kó gbọ́dọ̀ sí ẹnu mi. Bó ṣe ń mọtí kiri tó ń ṣe wérewère kiri, tó bá lọ ta sí mi, wàá kàn pé virus, wàá kú dànù. Àní àánú ẹ ló ṣe mí o, ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn o. Mo ló yẹ kó gbé bọ́ọ̀dì ẹ kó tó bóra. Wèrè ọmọ.
Lórí ibú.
It's because you have a common evil interest to bring Abike Jagaban and her family down. Now, when you came for me, and I have a choice, I chose to stay beautiful. I chose to be full of strength. I chose to be a strong woman.
Beautiful or what did you say? Ah, ó dùn mí pé show yóò kí n ṣe live show. She said she's beautiful. Oh, it's not a live show.
Ah, advert tuntun tó wà lọ́dọ̀ Janet tuntun yẹn, ọjọ́ wo mo máa lò? Okay, má worry, máa lò Monday. Continue, continue line.
Keep coming back for you. Like You see, she's a very strong woman.
Continue line.
Despite her color, she left a landmark in America. Her family did. And that is exactly what I'm going to do to you all. Despite all the hits, the lies, the slander, the
What lies? Ìwọ ló ń parọ́. Wá dúró rẹ̀ tí mo ti já ń bílẹ̀ ni. Wá dúró rẹ̀ tí mo ti já. Àwọn èèyàn sọ pé àwọn like evergreen music. Ó dà, jẹ́ ń bá wọn play ẹ̀ ń gbà yẹn nísọ. Nísọ, jẹ́ ń bá wọn play. Ó parọ́ kú. Ah, Àbíkẹ́ ń parọ́ o. Èèó!
Àbíkẹ́ ò máa dúró gbẹ̀kọ́, ó máa ti ya aṣá, ó máa ti ya terrorist o. Àbíkẹ́ ò máa dúró gbẹ̀kọ́, ó máa ti ya terrorist. Oníbàǹbà ṣì kò bára síwájú, kó lọ kú síwájú pẹ̀láìní. Ah, ọmọ burúkú olówó mọ́gábà. Ọmọ òní gbèsè ni tó fẹ́ jẹ lé irun, ó fẹ́ bà Nàìjíríà jẹ́ ni. Ẹni wọlé gàbà wọlé òrò. Bàbá àti màmá tó bí ló jọ dájúdájú, wọn kì í gbà o. Ẹ wá wo bí Àbíkẹ́ ọmọ gábà bó ṣe rí pátápátá bí ẹbọra o. Ẹ wo bí Tolúlọpẹ́ ọmọ gábà tó lóun ẹ̀jẹ̀ ti rí pátápátá bí ẹbọra o. Ọṣẹ tó fi ń bóra ní kò original ọṣẹ sẹ́rẹ̀kọ́dé ni ẹ wò síra lága àlọ́ òórùn.
Òórùn.
Àánú ẹ ló tún ṣe mí ó, Tolúlọpẹ́ Gàbà èjè. Àánú ẹ ló tún ṣe mí ó, ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn. Tolúlọpẹ́ olórí burúkú ọmọ òṣì ó, aṣẹ́wó kọ́bọ̀kọ́bọ̀ oní HIV, àní oní kánsà o. Àánú ẹ ló ṣe mí ó, ló jẹ́ kí n tún bá ẹ dámọ̀ràn. Tolúlọpẹ́, ó yẹ kó gbé bọ́ọ̀dì ẹ kó tó bóra. Efele ìyàwó, efele ìyàwó ìgboro, aṣẹ́wó ọmọ alátìká. Efele ìyàwó, mo ní kó gbọ́nà sí ẹnu mi bó ṣe ń mọtí kiri tó ń ṣe wérewère kiri, tó bá lọ ta sí mi wàá kàn pé virus, wàá kú dànù.
The bullying.
Àní àánú ẹ ló ṣe mí ó, ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn o. Mo ló yẹ kó gbé bọ́ọ̀dì ẹ kó tó bóra. Wèrè ọmọ.
Olórí ibú ọmọ. I hope you've enjoyed the show tonight. If you've enjoyed the show tonight, show some love to the host. Àgbùdọ̀ ó ti fẹ́ dé kinní kó tó dípò máa cut off fún rẹ̀. I don't want it to cut off itself. Show some love. Thank you for watching. God bless you. Don't forget, Aṣọ làwa ń tà, www.ladypolody.co.uk or 07961011814 to view some of our collections. I will be showing you live and direct on Monday some of our beautiful collection. We have a new arrival coming in on Tuesday. You are going to love them. So many beautiful evening dresses. So for those of you that are having your birthday party, you want to attend a function, whatever, just contact me on WhatsApp. Please, when you contact me on WhatsApp, go straight to the point. My phone number, the one that ends with 814, is a business line, strictly business line. Don't come on there and be asking me, oh, please, ma, I need help. Please, ma, can you do this? Please. Mm-mm. When you go there, give your name. I have said it the other time. Give your name. Let us save your contact. Once we save your contact, you'll be able to see our status. When you come on there on our status, don't start asking me about, can you tell me all the sizes you have? Go straight to the point. What size do you need? I talk to a lot of people on WhatsApp. Most of the times I spend 7, 8 hours, 9 hours sometimes a day on my WhatsApp. Okay? Go straight to the point. This is what I want to buy. Please, do you have this size? Honestly speaking, we will reply you fast. But when you start saying, can you list all the sizes that you have in stock? Can you send me all the pictures of what you have? Èmi máa lọ sí the next person because it's a waste of my time. And I have people there tó jẹ́ pé wọ́n máa sọ fún mi, oh, please, do you have this, this size, this color?
How much is it? Send your bank account. Tó jẹ́ pé a máa seal deal. So if I have people like that on my WhatsApp, tó jẹ́ pé àwọn yẹn wọ́n fẹ́ go straight to the point, mi ò ní máa waste time lórí ẹni tó ní pé kí n kọ́kọ́ kọ́kọ́ máa send gbogbo fọ́tò ilé ayé sóhun, kí n bá ti send fọ́tò ilé ayé sóhun tán, kí n wá list gbogbo price. I don't have time for that. Please, when you come on our WhatsApp, go straight to the point and you will get the reply fast. If you are not getting reply on time, it's because you are wasting time and I need to talk to other people. Ṣé understand? And most especially àwọn tó bá ti sanwó, a máa kọ́kọ́ dá àwọn yẹn lò. Priority list làwọn yẹn wà before we will now come to you that you want to start asking the color, the size, the number of it. So once you go straight to the point, you get the reply fast. I want to appreciate each and every single one of you that has been patronizing us. I appreciate you. I love you all. Without you, there is no LPD Couture. Those of you in America, do not authorize DHL to drop your parcel. I will continue to say it. Don't authorize them to drop your parcel. Make sure you sign for it physically when a parcel is being delivered to you. Thank you. I will see you on live chat sometimes next week. God bless each and every single one of you. Don't forget, for all your skincare products, contact CQ Beauty Haven. That is www.cqbeautyhaven.com. And don't forget, fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra kílìṣì, tẹ́ fẹ́ ra dòkúnú, tẹ́ fẹ́ ra snail, contact our lovely sister Kiki's Food. If you want ẹja gbígbẹ, real ẹja gbígbẹ tó make sense. I was surprised when you send my package and I paid the same. Thank you very much, ma. Abio, mommy, did you remember how fast your delivery was? As soon as you pay, tó bá ti sanwó báyìí, we don't waste time, we send out ni. Ọlọ́run, send out ni. But kí ẹ kọ́kọ́ máa waste time yẹn wà láìtàláì, mi ò ráyè. Ọlọ́run, mi ò ráyè. Ọlọ́run gan mọ̀ pé mi ò ráyè. Ìwọ tó bá fẹ́ ra ìgbín, snail, tó bá fẹ́ ra ẹja gbígbẹ and you're based in the United Kingdom, please contact Mommy Fun Mistake. Mommy Fun Mistake. That is Fun Mistake. Contact her. You will be able to purchase all those things. Ìgbín, ẹja gbígbẹ, panla, proper, kí náà ti ń pè, pọ̀nmọ́. You know the Naija pọ̀nmọ́, the Naija correct one. You'll be able to purchase it from her. Thank you very much. God bless you for watching. I love each and every single one of you. Have a great weekend, and I'll see you again in the new week. Happy New Week. God bless you. Bye bye.